Kọ́ yín nìkan.
Tèmi ò sọ̀tọ̀ àtọ̀dọ̀ wa ní kókó ní ìròyìn tá a máa ń kà.
Irọ́, ìyẹn kọ́. Akẹ́yìn ara lé pé ẹ kú àmójúbà wa lórí ètò abala kejì tá a sọ fún yín, òun náà láti dé. A dẹ̀ mọ̀ wípé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, bá ṣe ń kí yín káàbọ̀ lẹ́yìn náà máa kí wa káàbọ̀. Tó bàbá, ẹ káàbọ̀ sábala kejì sà.
Ẹ kú iṣẹ́ olóòtú.
Ẹ bá ń jẹ́ kí ohùn yín kó lọ sókè díẹ̀.
Ẹ kú iṣẹ́ olóòtú.
Ẹ káàbọ̀ sà.
Ẹ kúlé.
Ní ìfẹ́ gbà yín lásìkò púpọ̀ jù lábala kejì ètò yìí.
Ọ̀dà.
Ṣé ẹ mọ̀ pé ní abala àkọ́kọ́, ẹ sọ àwọn ọ̀rọ̀ kan, ṣùgbọ́n tí mo rò pé fáǹfààní gbogbo àwọn tó jẹ́ pé bóyá wọn sí lórí rédíò Nígbà náà.
Bẹ́ẹ̀ni. nígbà náà.
So ìdí nìyẹn tí mo fi jẹ́ kó jẹ́ pé lábala kejì lórí ètò yìí, mo fẹ́ kẹ́ tó repeat kìíní yẹn.
Ọ̀dà.
Ṣáájú náà, kí lẹ porúkọ yín fáwọn èèyàn?
Orúkọ mi ni Bàbá Akọ̀yà.
Bàbá Akọ̀yà.
Bẹ́ẹ̀ni.
Mo bí yín lẹ́ẹ̀kan, mo ní àwọn wo lẹ̀ ń kọ̀yà fún?
Àwọn tí ogun ayé bá ń dà láàmú, ẹnikẹ́ni, ogun kógun láti ibikíbi tí bá ń dà láàmú, a ó rí i pé a yọ ẹni náà kúrò ní ìṣòro.
Ẹ dẹ̀ sọ lẹ́ẹ̀kan, ẹni ṣe ọdẹ lẹ́ ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ pé àwọn tó bá jẹ́ ọdẹ, wọ́n máa ń lóògùn gan.
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe lọ́dọ̀ tí yín náà?
Bẹ́ẹ̀ni, bó ṣe jẹ́ gan-an nìyẹn.
Bàbá Akọ̀yà lórúkọ yín.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó bá dẹ̀yà bí wà tí wọ́n ní ìṣòro kan tàbí òmíì, tí mi bá gbàgbé, ẹ sọ kinní kan náà lábala àkọ́kọ́ yẹn, ẹni pé tí èèyàn bá pè yín tí wọ́n fẹ́ kẹ́ bá wọn wá ojútùú sí ọ̀rọ̀ ìgbésí ayé wọn, ẹ ní ọ̀nà kan wà tẹ́ ẹ mọ́ ń gbà tẹ́ ẹ fi mọ́ ń mọ̀ pé ṣé ogun eléyìí ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá ní Àbógun táyé.
Bẹ́ẹ̀ni. àbí ogun ayé. Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá jẹ́ ti ayé ni, ẹ̀yin mọ̀ Ẹ lẹ́ máa kọ́kọ́ ṣèwádìí.
ṣèwádìí. Bẹ́ẹ̀ni.
Ẹni tẹ́ bá wá rí pógun ayé ni, ẹ lẹ́ mọ̀ ọ̀nà tẹ́ ẹ mọ́ ń gbà láti bá àwọn ayé tó di onítọ̀hún mọ́lẹ̀ sọ̀rọ̀.
láti tú Bẹ́ẹ̀ni, bó ṣe rí gangan nìyẹn. Wọ́n á ti tú ẹni náà sílẹ̀, wọ́n á tú ẹni náà sílẹ̀.
Irú àwọn ìṣòro wa lẹ máa ń bá àwọn lẹ máa ń tú àwọn èèyàn sílẹ̀ lórí?
Ìṣòro kíṣòro tí ẹ̀dá ẹ̀ bá ní, ìṣòro kíṣòro.
Gbogbo tó bá jẹ mọ́ ìṣòro.
Ẹlòmíì wọ́n ti kàn mọ́lẹ̀, ẹlòmíì wọ́n ti.
Ṣé wọ́n máa ń kàn yẹn mọ́lẹ̀ ni?
Ah, wọ́n kàn mọ́lẹ̀, wọ́n kàn mọ́lẹ̀ dáadáa. Ah, mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀ ni. Wọ́n kan sójà kan mọ́lẹ̀ fún ọdún 15.
Wọ́n tó kan sójà?
Sójà.
Sójà tó máa ní káwọn máa ṣe pẹ́sọ̀.
Ó rò pé òun wà ní Liberia, ó dẹ̀ ti ya wèrè sí ìlú Mọdákẹ́kẹ́. Liberia ló rò pé òun wà. So nígbà tó lọ́n bá ṣe bá nígbà tásìkò ẹ̀ tó tọ́lọ́ fẹ́ ràn lọ́wọ́.
Orí tí ó gbé ni ló ń gbé ní aláwọ̀ orí kò ní.
Àwa wá egbòogi lọ́nú igbó ni. Ah, mo kàn rí èso yẹn pẹ̀lú bí ìkódẹ tí wọ́n kàn máa ra ògiri àwọn agínú igbó yẹn. Mo wá pe àwọn agé kíkọ́ wá wà nítòsí, mo kàn bẹ̀ wọ́n ní pé kán jọ̀ wọ́n wá. Wọ́n kàn ra onígbọ̀n yẹn gé igi yẹn, wọ́n ra slice ẹ̀ báyìí, slice ẹ̀, wọ́n kàn yọ èso yẹn ni. Ọkùnrin yẹn sàn nínú gbòdó lójú ẹsẹ̀.
Kò ń ṣe pé báyà wọ́n ṣe fún yín lówó kankan pé.
Mi mọ̀ rí, mi ò gbọ́ rí, arágùn mọ̀ pẹ́ nìyẹn ni bọ̀ ẹni tó popular ni torí ọmọ Mọdákẹ́kẹ́ lèmi àkọ́ráyè. Àgbọ̀rí.
Ẹ jẹ́ kíkún yín wọ ẹ dàgbára sẹ́yìn.
Akàrí tó ń kígbe nùdó ni pé ìgbà ló ń kó ní Liberia, ìgbà ló torí kíni? Torí ogun.
Torí ogún.
Ó sì yà wèrè fún ọdún 15. Ó sun ẹkún níjọ́ tá a sọ yìí nígbà tá a máa jáde. A sọ fún ara sí o, torí kò sẹ́ni tó mọ̀ kó ó ń gò mọ́ bóyá jẹ́ akàn òrùka ẹni ara gbé inú ìlú ẹ̀ náà ni.
Bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ nípa àjò,
Bẹ́ẹ̀ni.
ọ̀pọ̀lọpọ̀ ti lọ káàkiri tó jẹ́ pé wọ́n rí ọ̀nà àbáyọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti pàdé ọ̀pọ̀lọpọ̀ babaláwo.
Onírọ́ ti pọ̀ jù nù.
Wọ́n rí ọ̀nà àbáyọ.
Onírọ́ ti pọ̀ jù.
Ṣùgbọ́n ẹ sọ pé ẹ̀yin ẹni bàbá kọ̀yà, ẹni ẹ máa ń kọ̀yà.
Iyọ̀ rẹ̀ ìyàlẹ̀ mi máa ń kọ̀ fún àwọn èèyàn.
Fáwọn èèyàn tó bá jẹ́ pé àwọn ayé tí wọ́n dè mọ́lẹ̀, tó jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n mọ ọ̀nà, wọ́n dẹ̀ ti lọ káàkiri.
Káàkiri nígbà tí wọ́n mọ̀ náà.
Nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nínú ètò àkọ́kọ́, ẹ tún sọ débì kan, ẹ ní gbogbo nǹkan kọ́ lówó.
Bẹ́ẹ̀ni, gbogbo ẹ̀kọ́.
Ẹni ẹlòmíì lè pè yín fún ogun tiẹ̀ kó má jẹ mówó.
Bẹ́ẹ̀ni.
Mo sọ, mo ní káwọn èèyàn gbìyànjú, mo fẹ́ kán dán yín wò. Especially ibi tẹ́mi ti ní interest lórí ọ̀rọ̀ yín, òun ni ibi tẹ́ ẹ ti sọ pé tí wọ́n bá pè yín, ẹ kọ́kọ́ yẹ ogun ayé wọn wò pé ṣé àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá ní àbáwọn ayé ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá dẹ̀ jẹ́ pé àwọn ayé ni, ẹ̀yin ti mọ orúkọ tí wọ́n ń jẹ́, ẹni tí mọ̀nà tẹ́ fi kọ̀yà, tẹ́ dẹ̀ fi tó onítọ̀hún sílẹ̀. Tó gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá jákèjádò gbogbo àgbáyé, oníkálukú ló mọ nǹkan tó ń ṣe. Mo dẹ̀ sọ lẹ́ẹ̀kan náà, mo ní lóòótọ́ inú jìn kò jẹ́ ká rí ọkà ṣe bí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bí a bá torí pé a ti lọ sọ́dọ̀ ẹnìkan, ìta fẹ́ kò mú níbẹ̀, tábàlà ni lọ síbòmíì mọ́, ogun tó lúwa rẹ̀ fèsì àṣìmá tó wà lójú kan náà ni.
Ẹ tí mọ́tò bá gbá mọ́tò náà ni wọ́n wá Náà ní wọ́n mọ́tò kò sí.
Mọ́tò náà wọ́n á fi gbé. So ẹ̀yin olólùfẹ́ wa, mo fẹ́ sọ fún yín pé èèyàn bíi 10, ẹ gbìyànjú bàbá wò, ẹ tiẹ̀ gbé wọn yẹ̀ wò, torí ẹni tó sọ̀rọ̀ wọn fún mi, òun tọ̀hún ló bá wọn sanwó polówó ní sí orí rédíò yìí. So ẹ gbìyànjú, ẹ pè bàbá wò, ẹ tiẹ̀ dán wọn wò kẹ́ ẹ mọ bí agbára wọn ṣe tó, torí dán wò ni wọ́n ló bí ọ̀kẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá pè yín, nǹkan tẹ́ máa kọ́kọ́ ṣe ni pé ẹ kọ́kọ́ bá wọn yẹ̀ wò, ṣé ìṣòro yìí sọ́dọ̀ Ọlọ́run ló ti wá ní àbílẹ̀ tó jẹ́ pé àwọn ayé ni wọ́n di ń tọ̀ mọ́lẹ̀? Ẹni tó bá jẹ́ pé àwọn ayé ni, ọ̀nà wà tẹ́ fi ń kọ̀yà láti tú onítọ̀hún sílẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Oníkálukú pẹ̀lú nǹkan tó ń ṣe, kò nídìí ká máa kà pé àìsàn báyìí, ìṣòro báyìí, irú wàhálà báyìí. Tí ẹ̀yin bá mọ̀ pé ó ní nǹkan kan tẹ́ ti ń kojú látọdún tó ti pẹ́, àbí bóyá ó ṣe é bẹ̀rẹ̀, ẹ pé bàbá àkọ̀yà tí wọ́n máa ń kọ̀yà fún àwọn tí ayé bá dè mọ́lẹ̀. Tẹ́ bá pè wọ́n, tẹ́ bá wọn sọ̀rọ̀, tí bàbá bá ti dá yín lóhùn, tí wọ́n bá ti wá ojútùú sí ìṣòro yín, kẹ́ ẹ tún pe àwa náà padà, kẹ́ ẹ fún wa lábọ̀. Bó ṣe jẹ́ nìyẹn bàbá. Fáfàní gbogbo àwọn tó jẹ́ pé wọ́n wà nínú ìṣòro, wọ́n wà nínú ogun, wọ́n dẹ̀ fẹ́ kẹ́ ẹ kọ̀yà fáwọn bẹ́ẹ̀ ṣe ti ń kọ̀yà fún àwọn tó ṣẹ́kù, ẹ bá ń pe nọ́mbà yín fún wọn káyọ̀ǹda yín.
+234.
+234.
80.
80.
210.
210.
32.
32.
980.
980.
Yeah.
Ẹ tún nọ́mbà ìpínlẹ̀ kan sí sá.
+234.
+234.
80.
80.
210.
210.
32.
32.
980.
980. Ẹ jẹ́ á tún nọ́mbà ìpínlẹ̀ kan sí sá.
+234.
+234.
80.
80.
210.
210.
980.
980. Tó gbogbo ẹ̀yin ará ilé, bó ṣe jẹ́ nìyẹn o. Bàbá àkọyà, àwọn náà ti ń bá wa sọ̀rọ̀ láti ẹ̀kan. Ẹ̀sìn bàbá tó ẹ̀yà máa yọ̀ǹda yín.
Tọ́.
Àwọn èèyàn wọ́n mọ̀ bá yín sọ̀rọ̀. Mo rí pé wàá sọ kinní kan ní abala àkọ́kọ́, ẹni tí àwọn èèyàn bá fẹ́ bá yín sọ̀rọ̀, torí ìgbà tó bá jẹ́ pé bóyá ẹ busy,
Bẹ́ẹ̀ ni, tá a bá ń ṣe nǹkan lọ́wọ́,
ẹni tẹ́ bá ń ṣe nǹkan lọ́wọ́,
wọ́n pè wá, fi ohùn wọn sí orí WhatsApp. Orúkọ mi ni bíbáyìí bíbáyìí mo ti pè.
Ẹni wọ́n lè send voice note, kán fi sọ orúkọ wọn àti ibi tí wọ́n ti ń bá yín sọ̀rọ̀ àti ìṣòro tí wọ́n ń kojú.
Bẹ́ẹ̀ni. àti ìṣòro tí wọ́n ń kojú, ká tó pè wọ́n padà gan, á ti bá wọn yẹ̀ wò.
Ok, kán forúkọ wọn ránṣẹ́ àbí?
Bẹ́ẹ̀ni.
Orúkọ onítọ̀hún kán fi ránṣẹ́.
Bẹ́ẹ̀ni, orúkọ wọn, orúkọ ìyá wọn, ìṣòro tó máa ń kojú àti ìlú tó ti pè, à á lè fi mọ tàbá fi fẹ́ pín padà àti bá wọn yẹ̀ wò.
Ok. Ó dà tó, ẹ ṣe bàbá tó ayé gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ àtẹ̀wájú lórí ètò.
Bó ti jẹ́ nìyẹn.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àròtọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àròtọ̀ tó fa kíkì o.
Ọ̀rọ̀ kan mò ń sọ lọ fún lẹ́ẹ̀kan.
Ẹ kí lẹ́yìn wọn ni mo ṣe o. Mi ò mọ wọn pé mo ṣe o.
Ṣe sọ fún yín àbí ń dákẹ́?
Mi ò mọ wọn pé mo ṣe, mo gún yán fẹ́gbẹ́, mo gbé fún ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ò jẹun tẹ́ ẹ lọ. Mo ro kà tẹ̀tẹ̀, mo gbé fún ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ò jẹun tẹ́ ẹ lọ. Mo pọ̀rẹ́ pọ̀rẹ́.
Tẹ bá kọrin tẹ jẹ, ẹ bá kọrin tẹ pè mí o.
Ẹ náà fẹ́ jọ mi sùn yín.
Ẹ wọ́n ní ẹ kọrin fáwọn.
Mi ò mọ wọn pé mo ṣe.
Etí wọ́n lè ṣe ni pé wọ́n ní àwọn oúnjẹ ẹ̀yà tẹ mọ́ jẹ káàkiri jọ.
Ẹ̀yà mi padà gbó wa, wọ́n tún rán mi létí.
Wọ́n lọ́nà fún yín tí wọ́n select oúnjẹ.
Ó dá kọ́ máa rán yàn létí sí nǹkan rẹ o.
Àmọ́ nǹkan rí kọ́ lélẹ̀.
Nǹkan gidi.
Èmi tí bá yín dá wọn lóhùn, máa ṣàlàyé fún wọn.
Ok.
Mo ní nǹkan tí wọ́n padà rán yín létí, mo ní nǹkan burúkú ni, mo ní kán mọ̀ rán yín létí irú ẹ̀ mọ́.
Alájẹ ẹ̀ fẹ́ràn mi.
Ǹjẹ́ fẹ́ràn yín, àmọ́ èyí fẹ́ràn yín lọ bí oúnjẹ kẹ́ máa jẹ jẹ jẹ.
Gbé grandma májọba ìjà gbọ̀rọ̀dùn, àwọn gánà pé ọ̀nà fún mi ó máa ń select.
Ìtí ẹni yẹn sọ náà nìyẹn, wọ́n ní wọ́n làwọn mà ti gbúròó Mr. Ọ̀nàfún Ayébọ̀bọ̀ ti pẹ́.
Ó kúkú wà ń bẹ́ẹ̀.
Mo ní
Ẹ tó sọ fún yẹn tó wà náwó sí wọ́n mọ̀ pé ibi tó wọ́n yan ọ̀rọ̀ inú tàwọn góòdùn, ó lè jẹ́ kuru màá lọ fi jẹ.
Àwọn nǹkan tí wọ́n Àwọn nǹkan tí wọ́n mísì gangan lẹ ti ń sọ
Èkuru àtàtà dídín. Ata dídín ẹ̀dẹ̀ ni irú ògbọ́dọ̀ pọ̀ jù ń bẹ̀. Irú ògbọ́dọ̀ pọ̀ ká fi ẹja aláràn wọn ata dídín yẹn, ẹ máa rí pé ó dà pẹ̀lẹ́ kuru.
Ọ̀nà fún yín tó bẹ̀rẹ̀ selection.
Ó sì lè jẹ́ pé ẹ̀wà pupa, aláàjì mi ò láìkẹ̀ ẹ̀wà drum, ẹ̀wà olóyin.
Ṣé ẹ̀yin tí ọṣẹ́ ẹ̀ tí rẹwà dúrọ́ọ̀mù kan jẹ náà, wọ́n tó láwọn láìkẹ́ wá dúrọ́ọ̀mù.
Aláàjì ẹ̀wà olóyin bọ̀ dòdò yẹn tó bá dín ká má kó sí lórí, kájẹ́ kó wà lẹ́gbẹ̀ẹ́ kí n máa mú sí fúnra mi.
Ìmọ̀ tí wọ́n mú sí ẹ ọ̀ya, ẹ lọ fìyẹn sáré bá wọn. Tó gbogbo ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká sáré wá kí í káàbọ̀ sí orí ètò yìí kó tó di pé a máa gúnlẹ̀ sí orí agbami, orí agbágbé. Tó a kí Mr Moses D1 láti France, a kí i pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Mr Moses D1 láti France, ẹ káàbọ̀ sórí ètò sà. Bákan náà, Mrs ID Noble, Yèyé Oge QH Radio, a kí yín o pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ìyáàfin Monique Akínpẹ̀lú, ìyá olóyè tó ń bọ̀ lọ́nà, ìyáàfin Monique Akínpẹ̀lú, a kí i pé ẹ káàbọ̀ sí orí ètò bákan náà. Bákan náà la kí Senior Prophetess Mama J káàbọ̀. Senior Prophetess Mama J, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Alájà Fatima Raji láti Atlanta, Georgia, a kí yín o ìpẹ́ káàbọ̀ sí orí ètò bákan náà. Bákan náà la kí Ambassador Mọ́jọ́bàjẹ́ Agbọ̀rọ̀dùn, adẹ̀kí Mrs Oyèbánjọ Florence, a kí wọn káàbọ̀ láti Maryland lẹ́kọ̀ọ́, mọ̀mọ́ ní Kinaland, a kí wọn káàbọ̀. Bákan náà la kí Evangelist Stephen láti United Kingdom, àwọn náà ti wọlé sórí lórí ìlà báyìí.
Akíyàn.
Adẹ̀kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland, ìpè wọn káàbọ̀ sí orí ètò bákan náà.
Akíwọn.
Bákan náà, kí á tẹ̀síwájú, ká lọ kí Mr Ayékòótọ́ Ẹlẹ́gbàgbà, akíyan kíyan kíyan wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Àwa kí Senior Advocate of QH Radio, Mrs Abraham Ìlọ, akíyan pé wọ́n káàbọ̀.
Akíwọn káàbọ̀ sórí.
Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, akíyan náà káàbọ̀ láti Amẹ́ríkà.
Akíwọn káàbọ̀ sórí ètò.
Bákan náà la kí Mrs Sofiat pẹ̀lú Mrs Fúnmiláyọ̀, akí wọn káàbọ̀ láti Amẹ́ríkà bákan náà.
Akíwọn káàbọ̀ sórí ètò.
Mrs Margaret Agboola, Grandma wa láti UK, Mrs Margaret Agboola, kí pẹ́ káàbọ̀ sórí ètò yìí.
Akíwọn.
Akí Mrs Ọmọwá láti UK, Mrs Ọmọwá, akí pé ẹ káàbọ̀ sí orí ètò.
Akíwọn káàbọ̀.
Alájà Daudu, ìyá àdínní wa, kí yín pé káàbọ̀.
Akí wọn, akí wọn.
Mrs Adébùkọ́lá láti Canada, akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Akíwọn kí wọn o.
Tó ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ń wọlé o. Grandma Busari láti Canada, a kí wọn pé wọ́n káàbọ̀. Olórí Ayékòótọ́ ti wọlé. Welcome back sir. Àwọn òkòrúkọ wọn ti wọn àti kí àwọn. Then ambassador láti South Africa náà ti wọlé.
Akíwọn káàbọ̀.
Chief Mrs Adébọ́lá Arinsin Ọbáfẹ́mi, mọ̀mọ́ yanyan láti UK. Grandma Ọláníyàn, a kí wọn pé wọ́n káàbọ̀.
Akíwọn.
Àwa kí ìyálájẹ QH Radio, Mrs Ọmọwùmí Ògúnlẹ́yẹ
Ìyálájẹ káfàtà.
Láti Amẹ́ríkà. Bó ṣe gbé ìyálájẹ àrí wọn tó jọ́ mẹ́ta kan. A kí wọn pé wọ́n káàbọ̀. Mr Kọ́lá Olóṣìtú láti United Kingdom, A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Akíwọn káàbọ̀.
Tó Mr Sharp Sharp láti Woolwich ní London, àbí ẹ̀yin náà ṣe à Mr Sharp Sharp, ó tó jọ́ mẹ́ta o, a kí yín pé ẹ káàbọ̀.
Bọ̀dá ojú rẹ̀ rèé.
Mrs Comfort láti Ìjẹ̀bú Òde, a kí yín.
Akíwọn káàbọ̀.
Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí bákan náà. Tó ayé gbẹ̀ngbẹ̀, nígbà tí a ti kí àwọn tó wà lórí ìlàtọ̀ for now, ẹ já lọ sọ́dọ̀ matron wa.
Aláàjì.
Ká kí ìyá ẹgbẹ́ wa tó jẹ́ pé wọn ò fi ìgbà kankan fi wá sílẹ̀, ìyá ẹgbẹ́ tó jẹ́ pé kò síye ìgbà tá a fi dúpẹ́ lọ́wọ́ wọn tá a lè sọ pé bóyá ó pọ̀ jù. Gbogbo ìgbà náà ládẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ wọn. Tó a kí ẹ Excellency látọ̀dọ̀ ayé bọ̀bọ̀.
Ìyá ọlọ́mọ púpọ̀.
Màmá ọlọ́mọ púpọ̀. Ìyá ọlọ́mọ púpọ̀. Ìyá olóyè rẹpẹtẹ.
Ìyá àbèjì.
QH Radio.
Rárá, wọ́n ní ìbejì original tiwọn.
Sókè làwọn alájì.
Fake.
Ẹ sọ sókè alájì, torí ẹ máa padà túmọ̀ rẹ̀ fún wa lọ́la.
Èyí ò tún ní ìyá tí mo túmọ̀ rẹ̀ ibẹ̀ yìí náà ní sinmi rẹ̀. Ẹ wà fake tán yányán o. Fake ti yín, àwọn corporate fake ni.
Ìkíní ọ̀dà.
Àwọn fake tẹ pé ó ti yé yín.
Ó ti yé a.
Ọ̀rọ̀ tí mo sọ yé yín.
Ó yé a.
Àwọn ìbejì ti yín, ìbejì ọ̀ràn ni.
Ó yé a. Ó yé a.
Ìbejì ọ̀ràn ni.
Ó tún yé a.
Ẹ bá ń jíṣẹ́ fún kejì yín lọ́la.
Ó yé wa.
Akí Pretty Lọ́lí Mama.
A kí wọn o.
Akí ìyá rere.
Bẹ́ẹ̀ ni.
Adẹ̀kí Queen Lọ́lí Mama, akí ìyá ẹgbẹ́ wa Lọ́lí Mama pé wọ́n káàbọ̀ sí orí ètò fún tọ́tẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Akí wọn pé wọ́n kú àtàárọ̀, wọ́n kú abala àkọ́kọ́, wọ́n tó káàbọ̀ sí lẹ́ẹ̀kejì, wọ́n dẹ̀ tó ṣeun wa ní gbogbo ìgbà.
A kí wọn, ṣeun o.
Tó, ẹ ṣeun gan ni Lọ́lí Mama, ẹ káàbọ̀ sórí ètò wa. Tó ẹ ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Wọ́n ní ẹ tí ó parọ́ òní sọ pé ẹlẹ́rìí òun Ó wà lọ́run.
Ó wà ní lọ́rùn.
Ẹ tí mo fẹ́ ká ṣe, mo fẹ́ ká kàn play díẹ̀ nínú voice yẹn. Ọjọ́ kan, wọ́n ní àwọn èèyàn kan, wọ́n ní wọ́n wà lórí TikTok. Wọ́n ní wíwà tí wọ́n dẹ̀ wà lórí TikTok yẹn, wọ́n ní ṣàdédé ni ẹnìkan dìde tó dẹ̀ jáde. God so good, àṣé bàbá tó bí Naira Marley ni. Náà kó tó nípa lọ, ẹ má jẹ́ ká gbàgbé láti kí ìyá ọlọ́jọ́ bíi ti àná, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀la la máa celebrate wọn.
Lórúkọ àwa sàbí.
Lórúkọ sàbí àti lórúkọ ìyá ẹgbẹ́ wa.
Ìyá ẹgbẹ́ wa.
Lọ́lí Màmá rántí lánàá, èmi gan ò rántí. Lọ́lí Màmá ni wọ́n rántí pé ká má gbàgbé ọjọ́ bíi ìyá wa ti sọjọ́ bí lánàá.
Ẹ̀rẹ̀ sọ wípé lọ́lọ́ wọn ló máa mú táìtù fún wọn.
Ah, no, rárá.
Àwa làwọ̀ sáìnì.
Ẹ no, rárá, ẹ ìyá ọlọ́jọ́ bí ọ̀tọ̀ ọ̀tọ̀ ní ọjọ́ bíi tiwọn.
Ọ̀tọ̀ lọ́jọ́ ìbí.
Bẹ́ẹ̀ ni, ìyá àfin Monique Akínpẹ̀lú, àwọn ni Olóyè tuntun lọ́la tó jẹ́ pé tí a bá ti àwọn orúkọ yẹn, a máa dá orúkọ yẹn sí iwájú Lọ́lí Màmá.
olóyè tuntun.
Lọ́lí Màmá ni wọ́n wà in charge láti Láyé ẹ̀yin wo, ẹ̀já gbọ́rọ̀, ah, ẹ̀yin wo, ah, ẹ̀jẹ̀ ń sinmi.
Àwọn wà sáìnì ẹ̀.
Ẹ rò pé ètò wà lẹ́sìn Lọ́lí Màmá ní ọba, àwọn ni wọ́n bá wa píkẹ̀. Lọ́lí Màmá tó ìyá olóyè tuntun, àwọn orúkọ báyìí báyìí báyìí, ó lè jẹ́ orúkọ méjìlá máa forward síwájú Gẹ́gẹ́ bí ìyá ẹgbẹ́, bóyá orúkọ méjìlá máa forward síwájú Lọ́lí Màmá, àwọn la máa ní kán choose, kán pick n tó wù wọ́n fún ìyá àfin Monique Akínpẹ̀lú.
Gẹ́gẹ́ bí ìyá ẹgbẹ́.
Ṣé ìgbádùn àwa ni pé kọ́nà jẹ́ àmà pọ̀ sí i. Lóòótọ́, ìyá àfin Monique Akínpẹ̀lú, wọ́n ti wà pẹ̀lú wa tipẹ́, ó ti kọ́ra getting to 3 years, but àsìkò tó lọ́ọ̀ sọ pé position tí wọ́n náà máa Tó.
Àsìkò mi ti tó. Àsìkò mi ti tó.
Ó ti tó.
Ìgbà mi ti dé, mo wá gba ara tèmi.
Ìjọba sì ní ẹ̀kọrin ẹ̀ ní ẹ̀kọ́ ń gbà yẹn. Tó lẹ́ẹ̀kan sí akí grandma àfin wípé wọ́n kú ọjọ́ bí èní o. Lágbára Ọlọ́run, ojú òní tí wọn.
Àmín Ọlọ́run.
Tó ọ̀rọ̀ tí à ń sọ, wọ́n ní bàbá tó bí Naira Marley, wọ́n ní wọ́n sọ̀rọ̀ láàrin ọ̀rọ̀, especially ọ̀rọ̀ Priscilla Naira Marley àtọ̀rọ̀ Ìyábọ̀ Òjó. Wọ́n ní bàbá yẹn kan ṣàdédé rí i pé wọ́n wà níbì kan tí wọ́n ti ń sọ̀rọ̀ ọmọ ẹ̀. Wọ́n ní bàbá yẹn bá jáde wípé à ń fẹ́ sọ̀rọ̀ o. Bàbá dẹ̀ jáde, wọ́n ní wọ́n dẹ̀ dá sí ọ̀rọ̀ yẹn, wọ́n náà wá ṣàlàyé tó pọ̀. Ẹni yẹn fẹnu ṣàlàyé fún mi bọ̀, mo ní kò yé mi dáadáa, lábá send voice náà sí mi. Mo wá rí i pé ká tó lọ lórí ètò, kẹ́ ẹ mú báírò àtìwé, ẹja play díẹ̀ jáde ńbẹ̀ káwọn ará lè lè gbọ́.
Ìsílẹ̀ àsùn wàhálà number one, àti kọ́ mú náírà, àti kọ́ gbé ní condition pé kó fóun bí 300 million kó má sọ.
Ní tí bàbá yẹn sọ ni pé tó wáyé pé lóòótọ́ ni Naira Marley ló force Priscilla tó bá alájọṣepọ̀, bàbá yẹn ń tọ́ láti sọ pé Ìyábọ̀ Òjó àti charge Naira Marley pé kó fún mi 300 million.
Alájọ yìí nìkan kọ́ lẹ̀ mọ̀, gbogbo àtàǹgbọ̀ àmọ̀ pé dandan lówó orí.
Tó bá àjẹ́ náà dìde náà, ó tún máa lọ, ó máa sọ síta. Kí ló dé tó kú látọjọ́ yìí?
Wọ́n là díẹ̀.
Mo fẹ́ sọ fún yín, mo ṣe sọ̀rọ̀ yìí, Ọlọ́run rí, Ọlọ́run rí nǹkan tí mo sọ yìí. Mo fi gbogbo nǹkan tí mo ní láyé ìbúra. Ọmọbìnrin yẹn, ọ̀rẹ́ náírà ló ń fẹ́ tó ń pè ní Lil Tesh. Kò dẹ̀ dá wá sẹ́yìn, kò dá wá lẹ́yìn náírà rí, àbí kò dá wá lẹ́yìn ọmọ yẹn rí wá sílẹ̀ náírà. So gbogbo wọn máa sọ̀rọ̀, wọn máa sọ fún ní drug kún nílẹ̀ náírà. Kò sẹ́ni tó mu drug o lẹ́yìn Mohbad. Igbó ni gbogbo wọn mu. Òun yìí nìkan ló mu. Gbogbo wọn pèntì ẹ̀bẹ̀ ni pé saint ni, saint ni. Mohbad ń jáde, ń jà tó ń jà fúnra rẹ̀, ó lọ ń jà ń ta ló wọlé, ó wọlé náà.
Ká má sọ̀rọ̀ ẹni tó ti kú torí ẹ̀yin Muslim lẹ́yìn, wọ́n ti ní ẹni tó bá kú, àdúrà nìkan gbà fún. Ká má nǹkan tó bá da tó bá ṣe ní ká sọ, ká má sọ èyí tí ò da. Tí ò yẹn lé bá rí, ẹ máa pín náírà kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀, kó tó bá kó tó sọ̀rọ̀ látọjọ́ yìí, wọ́n á tún ọ̀rọ̀ ẹ̀. Now, ǹjẹ́ kò àìsọ̀rọ̀ ẹ̀ sìn, ǹjẹ́ àṣírí gbogbo àwọn aṣẹ́bí ò jáde? Mo kàn ní kí n bọ́ tẹ̀sán. Mo ti listen sí gbogbo sọ látọjọ́, mo ti listen sí látẹ̀kọ́. Mo wá òkè òkè, mo máa ń listen sí oríṣi a lot of blogs. Àwọn mìíràn fẹ́ kí wọ́n máa ń sọ̀rọ̀ àkọ́kọ́ àwọn eléyìí yìí ní láti sọ̀rọ̀ ńbẹ̀, but mo ti rí focus, mo ti rí àwọn nǹkan tí ẹ̀ sọ ń bí báyìí. Mo rí pé òótọ́ lẹ gbé dání nígbà ló jẹ́ pé yín ká ní wá sókè. Mo ti rí pé.
Tó ṣókí báyìí náà ni pẹ̀lú ìwọ̀nba ọ̀rọ̀ tí a gbọ́ látọ̀dọ̀ bàbá yẹn, ẹ jẹ́ kí a sọ̀rọ̀ kan pa ẹ̀. Bàbá yẹn ní tó bá jẹ́ pé lóòótọ́ ṣẹ́ẹ̀dẹ̀pá ti gbọ́ pé Lil Kesh ó ti fẹ́ Priscilla Òjòrè mi mọ̀ bóyá yìí náà gbọ́.
Agbórí ara jẹ.
Ó jáde, ó padà jáde nínú ọ̀rọ̀ bàbá yìí sí ìpele Kesh ni òun ni ó fẹ́, ó ní kò dẹ̀ wá sọ́dọ̀ ọdún wa tó padà gbọ́ àwọn sórí mi tó sọ pé Naira Marley náà tó ti fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé níbi téèyàn bá ti sí tó jẹ́ pọ́nà ló wà ń bẹ̀ yẹn, ọ̀rọ̀ yẹn máa ń ṣòro sọ. Ó máa ń ṣòro sọ, ṣùgbọ́n báyìí, kí ni nǹkan tẹ́ ẹ ní sọ pẹ̀lú nǹkan tó wà lẹ́yìn?
Ẹ ṣe, Alájí.
Torí ọ̀rọ̀ yẹn máa fi kára lé náà ò dá sí lórí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ pé à ká pé lóòótọ́ ló ṣẹlẹ̀, forceful entry tí wọ́n ní Ìyábọ̀ Òjó sọ yẹn, wọ́n ní ǹjẹ́ yóò take it easy pẹ̀lú Naira Marley? Ṣé yóò máa wòran láti gbà yẹn?
Ẹ ṣe, Alájí. Ní alákọ̀ọ́kọ́, kí kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ tó rántí mi sí dáadáa.
Ah, ṣé tọ̀nà fún dáadáa?
Tó rántí mi dáadáa, inú mi dùn, ayọ̀ mi kún pé ẹni tó lè rántí mi pé ọ̀nà fún òótọ́ sì ni.
Ah, òótọ́ ni.
Òótọ́ ni ọ̀rẹ́ Alájí.
Mr. Iko tó gẹ̀ ti sọ wọ́n ní ẹ̀wà drum.
Bí mo ṣe ń lọ ilé gan lálẹ́, mo ti mọ tí màá jẹ àmàlà aláfún ni. Mi ò fẹ́ dúdú. Tọ́ba ro dúdú lé bàbá wọn jà láfún lọ́nà fún fẹ́ jẹ.
Ẹ jà lé fẹ̀tọ́ dáná oúnjẹ.
Kò lè dá nǹkan tí mi ò tọ́nà fún mi ò fẹ́. Ara mi lè fi ọ̀nà fún lè mọ̀ gbà á láfún àti làlásìpọ̀, ó ti tán.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Àti àkúmọ̀dìjú ẹ̀ mo sì fẹ́ nu so kọ́ ọ̀nà fún mi ní.
Ẹ bá wá kú tó dijú ńkọ́, ẹ ní jẹ.
Náà ní jẹ yẹn torí tọ́nà mi fẹ́ jẹ, mo ti sọ.
Ọ̀dà wọn ti gbọ́.
Ẹ ṣeun.
Wọ́n ti gbọ́ nílé.
Àtẹ̀yìntẹ̀ jíṣẹ́ náà, Alájí, ojú òní ti.
Àmì o.
Alájí.
Ọkùnrin lè ké sí.
Ètò àkọ́ fẹ́ sọ ní pé Alájí, tí Ìyábọ̀ Òjó bá rí ọ̀kan dáadáa yẹn, Alájí, bóyá ló mọ̀ pé ó ti ń dalẹ̀ ọmọ rẹ̀ rú, tó dẹ̀ jẹ́ pé ọmọ ẹ̀ lè má lè ó lè má làdí orí mọ́ tí ó fi darúgbó, torí ọ̀rọ̀ táwọn sọ yà, Alájí, kò dàbí ìgbà kan ayé àwọn bàbá wa ń gbà tó pé tíyàwó gan bá kó ní ọkọ gan wọn àní mọ̀ lẹ́kejì o.
Bọ̀ tó ń fúnra ẹ̀gẹ́ ló wà ń publicize, ló ń fẹ́ ọ̀rọ̀ ìyàwó ọmọ ẹ̀ lójú.
Ní tí mò ń sọ náà ni mo ní ayé ìgbà kan tí ò sí social media.
Ìyàwó lè kúrò ní ọkọ téèyàn sì ní mọ̀.
Téèyàn ò ní mọ̀. Ẹlòmíràn bẹ̀rẹ̀ pé àwọn travel ni, ṣùgbọ́n pẹ̀lú ọ̀rọ̀ ọmọ Ìyábọ̀ Òjó, tí Ìyábọ̀ Òjó bá dalé ọmọ ẹ̀rú tán, ọkùnrin wo ló fẹ́ fẹ́rù ọmọ ìsílẹ̀, Aláàjì, pẹ̀lú owó tó ń sọ nípa ẹ̀? Wọ́n sọ wípé Naira Marley gan ó ti gbé, ó ti bá a sùn ní. Tí ó bá tẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀ gan kó, Aláàjì, ìwọ ló mọ̀ sọ pé etí ò kì í gbọ́ yín kì í à.
Bí tí bá gbọ́ yín kì í ló bàjẹ́.
Tọkọ ẹ̀ bá ń gbọ́ pé ilé ìgbẹ́, ilé ìgbé, ilé ìgbé.
Kò sí inú ẹ̀ ò lè dùn. Kódà
Òun tó sì jáde tó sọ wípé òun báyàwó
A ṣe wà rántí pé àbájọ wọn ní kò ń ka script ni o.
Script tó kàkọ́ ẹ̀kọ́ tó ní over 4.5.
Because ọ̀rọ̀ tó sọ yẹn, ó lè mọ̀ wá láti inú ẹ̀ kó jẹ́ pé
òun rò bóyá wo fi ní kò ń pọ́n ìyàwó lé ní.
Ó possible kó gbé ọmọ tó ṣẹlẹ̀ sórí Nàìjíríà ti wà, tó bá ṣe fẹ́yàwó tán, n tó máa ṣe ni pé o gbọ́dọ̀ pọ̀ yá, especially àṣà ìlú tiwa ni o gbọ́dọ̀ ayé bọ̀bọ̀ ní ha.
Bá a ṣe Alájì,
Wọ́n lè ní Ṣẹ̀dẹ̀ pé báyìí là ń ṣe nílùú wa, èèwọ̀ ti bomi.
ń ṣe yìí. Èèwọ̀ bòmí ni.
Wọ́n lè pé Nàìjíríà, tó bá ti fẹ́yàwó tán, o gbọ́dọ̀ jáde kó sọ openly pé virgin ni.
Bá a ṣe ń ṣe ní ìwà wọn ní jẹ́ kó open up sáwọn èèyàn pé kó meet àwọn èèyàn.
Wọ́n á dẹ̀ jẹ́ kó sọ pé virgin kó oríṣiríṣi.
Aláàjì.
Gbogbo virgin kan náà ti máa ń rẹ́jẹ̀, sọ pé virgin ni.
Ìyábọ̀ Òjó ti ń dalẹ̀ ọmọ ẹ̀rú.
But ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ìyá Ìsábọ̀dù náà sọ something similar.
Òun ọmọ pé gbogbo tóun ṣe baby shower ẹ, òun bí wọn lónìí rárá, baby shower làwọn tó ń ṣe, ó ń dalẹ̀ ọmọ ẹ̀rú ni.
Òun lè kó mọ tú àṣírí ara tiẹ̀ síta, torí wọ́n ti mọ̀ pé bóun ṣe jẹ́ pé ọba yìí jẹ́ ni. Ó wá tún fi tiẹ̀ wọ́n fi ń tú àṣírí ọmọ rẹ̀ síta.
Ìṣe lọ́yẹ̀ kó wàá fi ọmọ ọlọ́mọ sílẹ̀.
Aláàjì bí wàá lọ́wọ́ pé ntọ́mọ ẹ ṣe, àìmọye àwọn obìnrin tó ṣe ètò ojú bẹ́ẹ̀ lọ tí wọ́n gbọ́n ta o. Ntọ́mọ ẹ ṣe yìí.
Ìyẹn ìwọ nìyẹn.
Ìyẹn ẹ ẹ Priscilla.
Pé kí ló tó ṣe, nǹkan wo tó ṣe?
Látàrí kó ń sọ pé ilé Naira Marley tó ń lọ, òun nìkan ló mu drug ń bẹ̀. Látàrí ilé Naira Marley tó ń lọ, òun nìkan lè kẹ́sì gbẹ.
Ayé gbẹ̀ngbẹ̀. Ẹ̀yin ni ayé gbẹ̀ngbẹ̀, ẹ̀yin lè ń sọ báyìí ni àìmọyemọye aṣẹ́wó ẹgbẹ́ títì Tó dẹ̀ padà fẹ́ yẹn dáadáa.
tó ń ṣe tójú ẹgbẹ́ títì kan tó ń ṣe ju báyìí lọ. Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan kò sì gbọ́ wàhálà kankan.
Ṣùgbọ́n ìwọ ti ń ta ọmọ tiẹ̀ síta níta burúkú ní
Kí wàá ní nǹkan tó ṣe náà? Kò sí nǹkan tí Priscilla ò ṣe tá àti ẹnì kò ṣe rí, but àìmọye ẹni tó tiẹ̀ ṣe ránù gan original.
Aláàjì, nínú voice note tẹ́ play, nǹkan kankan ni mo rí mú jáde mbẹ́ tó touch mi nínú nǹkan tí bàbá yẹn sọ. Bàbá yẹn sọ̀rọ̀ ọpọlọ, ó dẹ̀ sọ sọ tí Ọlọ́run ó ní wípé wọ́n ní Naira Marley ó sọ̀rọ̀ látijọ́ yìí.
Ọ̀rọ̀ ọpọlọ ni.
Ó mì pé Alhaji Naira Marley ń gbọ́rọ̀ sáwọn kan lẹ́nu tẹ́ni kó mọ́ sọ̀rọ̀ tó wá fẹ́ ṣèfẹ́ tinú tiẹ̀ bá ṣe ń gbé wá lónà mọ̀ sọ òótọ́ ọ̀rọ̀ wa lè mọ́ jáde lónìí báyìí. Bàbá yẹn ni wọ́n ní Naira Marley ó sọ̀rọ̀, ṣùgbọ́n tó bá sọ náà, wọ́n á tààmù ọ̀rọ̀ ẹ̀, wọ́n á dẹ̀ change ẹ̀. Ìgbà wọn tó wá rántí ọ̀rọ̀ tí ní fídíò tó jáde, Alhaji tó ń bá Mohbad sọ̀rọ̀ wípé kí ló tó lọ ń parọ́ mi pé mo fẹ́ pa ẹ́, tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ, wọ́n á lé mi ni. Alhaji, ó níbi táwọn ẹ̀ táàmù ọ̀rọ̀ yẹn sí ń gbà yẹn.
Lẹ́sùn pé ó tún pe Mohbad o, tó tún fi sí speaker o.
Speaker.
Wọ́n kan tún ní bóyá dókítà kìíní yẹn gan ni.
Wọ́n ló dókítà voice yẹn ni.
Àṣekò àṣekò mọ kankan.
bàbá yìí mú jáde pé Wọ́n ní Naira Marley ó sọ̀rọ̀. Bó ṣe dákẹ́, ó ń fi ẹ̀dùn ọkẹ́, ó fi ń lé ọ̀nà lọ́wọ́. Aláàjì, gbogbo tá a rí tó ń ṣẹlẹ̀ yìí, táṣìírí ń tú lọ́tún tó ń tú lọ́sì, kò sóńtàdúrà ò lè ṣe ni o. Aláàjì, kì í ṣe látàrí pé Naira Marley máa ṣe o. Aláàjì, tá a bá gbàgbé nígbà tí ẹ máa rántí àáfàá yẹn tó lọ gbàdúrà fún wọn nulẹ̀, tí Naira Marley àti Sam Larry tán fira wọn ṣe pé Àwọn wọ́n tún dókítà yẹn pé irọ́ ni.
Ṣé Labib Lágbàjì. Wọ́n ní à
pé pẹ̀tẹ̀ṣẹ́ yẹn pé
pé àáfàá yẹn ló tiẹ̀ ṣe pé ó wá ní ìpè yẹn ń dùn wọ́n.
wọ́n ní Wọ́n ló ń dùn wọ́n.
Wọ́n lè rí body language wọn.
Ẹ̀wọ̀n ká Aláàjì.
Ṣé ẹ̀dẹ̀gbẹ́ tó bá ti ya wèrè rí, tó bá rẹ́rìn lásán, wọn á ní wèrè ẹ̀ tó dé.
Aláàjì, ẹ̀wọ̀n ká Aláàjì, bóyá àwọn tó dẹ̀ ń ṣe fún kò mú ìgbà tó bá wọn lọ́wọ́ nu pípa ẹ̀.
Wọ́n kò mú
Àfẹ́yìndé àbí wọ́n gbà yẹn pé ká sọ tòótọ́. Ẹ wo ọ̀rọ̀ yẹn gbà yẹn, Aláàjì. Mo sọ wípé ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ọ̀rọ̀ tó mọ́gbọ́n wa náà sọ pé bí Naira Marley ṣe dákẹ́, káwá wo ọ̀rọ̀ tó lọ́n fi gbèjẹ́ ẹ̀ báyìí. Ibo mo ti mọ̀ pé lóòótọ́ àti lódodo, Ọlọ́run ló máa ń gbèjà ẹ̀dá. Ẹ̀dá ò lè gbèjà ẹ̀dá, Aláàjì. Ọlọ́run ló ń gbèjà ẹ̀dá o. Ọlọ́run ló máa sọ kalẹ̀ rán ẹnìkan láti lọ gbèjà ẹni báyìí. Ọlọ́run ló gbèjà Naira Marley, nítorí pé Aláàjì, tí Ìyábọ̀ Òjó bá sọ a yẹn, ó máa mì ní Nàìjíríà pé Ìyábọ̀ Òjó sọ̀rọ̀. Ìyábọ̀ Òjó ẹni wá dẹni tó ń sọ̀rọ̀ táwọn èèyàn gbọ́rọ̀ ẹ̀ mọ́ ní ìsìn.
Òun fúnra ẹ̀ wá ń sọ̀rọ̀, ó wá gentle.
Aláàjì, àwọn èèyàn, Aláàjì, ìrọ́kọ̀ jẹ́ ń tú o. Tẹ́ máa ń gbọ́rọ̀ ẹ̀, yóò máa fọwọ́ sọ̀yà o, torí wà tó ní pé ká wú òkú Mohbad, wọ́n ń gbọ́rọ̀ ẹ̀.
Ní gbogbo ìgbà yẹn.
Nígbà tó ní pé Naira Marley ló pa Mohbad àti Sam Larry, wọ́n ń gbọ́rọ̀ ẹ̀, Aláàjì. Ṣùgbọ́n ní ìsìn, wọn gbọ́rọ̀ ẹ̀ mọ́. Gbogbo à ń ṣe wedding mi, à lọ ṣe wedding lọ, à ń ṣe baby shower. Ó fẹ́ jẹ́ ká máa gbọ́rọ̀ ní ọlọ́mọdé kọ́ ló ń padà lẹ́yìn wa. Aláàjì, ọlọ́mọdé kọ́ ló ń padà lẹ́yìn wa. Àwọn Yorùbá wọn sọ pé ṣèkàṣèkà kó máa ṣèkà lọ, ọjọ́ tó bá ti dẹ́kun àti banijẹ́. A sọ kan lórí first program bọ́lá dà pé ọ̀rọ̀ yẹn gbére. Aláàjì, kì í ṣeré o. Irú àwọn ìyá rẹ̀ bò yẹn, káwọ́ orú èjì wọn, ká báyọ̀ tó jẹ́ bí ọmọ tẹ́lẹ̀ bí sọ̀rọ̀ tí yóò dẹ̀ gbọ́, tó yẹ pé wọ́n tún padà ṣépè fún irú ìyá rẹ̀ bò tó ń pariwo mọ́ wọn ni. Àwọn yẹn ti fi wọ́n lẹ̀ fọ́ lọ́hùn. Bàbá ọlọ́fà àná, bàbá yẹn sunkún bẹ́ẹ̀ wọ́n ni. Àwọn yẹn ti fi wọ́n lẹ̀ fọ́ lọ́hùn, nítorí pé wọ́n rò bóyá pé agbára wà lọ́wọ́ àwọn. Ó yẹ kó lọ́wọ́ agbára yẹn ní ìsìn. Aláàjì, kò sírú eré tí Ìyábọ̀ Òjó lè sá.
Wọ́n máa gbé lọ ilé ẹjọ́. Kó wá lọ́wọ́ agbára yẹn ní ìsìn. Arú tó ń pàgbà tó ń fọwọ́ sọ̀yà, kó wá ṣe ní ìsìn. First word tí ẹ sọ yẹn ló tún mú rántí ọ̀rọ̀ ẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́, Aláàjì, tó bá jẹ́ pé lóòótọ́ ni Mohbad ṣe ni.
Ẹ̀yin Naira Marley.
Tọwọ́ ẹ, sorry, Naira Marley, tọwọ́ Naira Marley wà lẹ́nu ẹ̀. Aláàjì, Ìyábọ̀ Òjó ti gbé lọ kóòtù.
Bàbá yìí náà dẹ̀ sọnù rẹ̀, ó ní tí ò bá dẹ̀ gbé lọ court, ó ló máa charge ẹ̀bí 300 million. Ó ló dẹ̀ tún máa tún wá padà wá tún wá sọ jáde again.
Ṣùgbọ́n tó Naira Marley ò lọ́wọ́, kò lẹ́sẹ̀ ń bẹ̀ ni. Àwọn náà ní pọ́kàn Naira Marley balẹ̀ ńgbà yẹn, ṣùgbọ́n àìsọ̀rọ̀ tiẹ̀ náà fẹ́ dàbí pé ó ń fàkóbá fún un.
Toró yẹ kó sọ̀rọ̀.
Ṣùgbọ́n àmọ́rú àwọn tọ́jọ́ wà ńgbà yẹn tán ni pé kó má sọ̀rọ̀, àwọn náà ní tán rí. Tí ẹ bá dákẹ́ jù náà, ó máa ń fàkóbá fún yàn. Káàdì ti lọ àtàkẹ́ gbogbo gbà yẹn ń kọ́.
Kí la bàbá sọ lé ní?
Bí gbogbo yẹn ṣe believe tó ń gbà yẹn, Aláàjì, mo sọ lórí rédíò ń bí, mo sọ pé yóò yà wọ́n lẹ́nu pé Naira Marley àti Sam Larry ò máa ń pa ikú ẹ̀. Torí àmọ́ tí bàbá Mohbad rí mẹ́ta sọ wípé wọ́n kọ́ ọmọ òun lọ́gbọ́n ni.
Ìbẹ̀rẹ̀ pẹpẹlẹ ti sọ̀rọ̀ yẹn. Òun kọ́ ló pa.
Òun kọ́ ló pa. Àmọ́ tí bàbá rí ń gbà yẹn tá fi sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n voice àwọn èèyàn ó convince, voice Ìyábọ̀ Òjó convince àwọn èèyàn pé Naira Marley ló pa Mohbad. Ẹ̀ fídíò wa ń jáde, fídíò bully bully wa ń jáde. Aláàjì, fídíò ẹni wa ń connect mọ́ pípa ìpè wọn pa ni, àwọn náà pa. Inú mi dùn gbàtí VDM sọ wípé Ọlọ́run kò ṣeun, Ìyábọ̀ Òjó ó kú sọ jáde pé àwọn jọ meet ara wọn. Ǹjẹ́ kí ló fẹ́, kí ló mí tó ń fún? Inú mi dùn nígbà tó sọ wípé nígbà táwọn wà ní police station ẹ̀kọ́ tó táwọn ṣe meeting, tó ń tó díkẹ́ gbogbo àwọn ló wà ń bẹ̀, tó ń tó díkẹ́ tó dárúkọ rẹ̀, Aláàjì, mo tún fi mọ̀ ẹ́ pé tó ń tó gan ò tí ì kúrò láàrin wọn.
Pẹ̀lú bó ṣe dákọ̀ tó ń tó yẹn.
Bẹ́ẹ̀ ni, kí ni tó ń tó díkẹ́ wá ṣe ń bẹ̀? Ó sì wà láàrin wọn. Tó bá jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n wà lórí WhatsApp chat tí fídíò ti ẹgbẹ́ díẹ̀ jáde fún wa lásán, kárí kò ju òótọ́, gbogbo àwọn tó ń jáde wá sọ tẹnu, Aláàjì, ṣó yẹ kán jáde ni? Wọ́n ń jáde, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ti ń defend ara wọn. Ìyẹn ni pé òótọ́ ni group chatting. Group chat yẹn òótọ́ ni.
Ah, ọ̀gá o.
Irú àwọn tá a dẹ̀ ń sọ celebrity gbogbo yín, ìbí ìdẹ̀lẹ́ mọ̀ bújọba pé ìjọba ọ̀ṣọ́rílẹ̀-èdè dáadáa. Èyí níjọba nulẹ̀ tí yín, báwo lè ṣe ń tó. Ohun tó yẹ̀ mí lẹ́nu ni pé kí ni èèmù wọn lórí WhatsApp group ẹ̀ chat yà Aláàjì, nígbà tí bàbá ọmọ olóògbé gan ò mọ̀ sí, ìyá ẹ̀ gan ò mọ̀ sí.
Ó tiẹ̀ tẹ́ wọn lọ́rùn, kò tẹ́ wọn lọ́rùn.
Wọ́n ti ẹ̀ mọ̀ sí.
Ká tiẹ̀ sì mọ̀ sí.
Ṣùgbọ́n nǹkan ẹ̀ wá ń dá àpapín lórí WhatsApp chat.
Ibẹ̀ la ti ń gbọ́ pé Mohbad rent ilé.
Ó rent ilé. Àṣé Mohbad rent ilé yẹn, wọ́n ti ní plan lórí nǹkan táwọn tó fẹ́ ṣe. Aláàjì, ṣe ẹ rí pé Mohbad rent ilé yẹn gan lásán tí wọ́n ń gbé jáde, tó dẹ̀ pé òun ló kọ́lé, ó ti fi hàn pé ọmọ tí Wùmí gbé dání, wọ́n ti mọ̀ pé Mohbad kọ́ ló ní. Ìgbà tó bá fi sọ pé Mohbad rent ilé, nígbà tó bá tó bá sọ Wọ́n ní sọ pé Mohbad rent ilé, wọ́n sọ pé ọmọ yẹn ló máa nílé pé ìbọn Mohbad ní.
Torí kápọ̀ ọmọ yẹn bá ṣù ọ́ ni wọ́n ti mọ̀ pé ọmọ yẹn ní òjògùn ẹ̀. Meanwhile, Ọ̀rọ̀ tẹ̀ dẹ̀ sọ yìí, Very Dark Man ti sọ something similar.
Wọ́n ti mọ̀ pé Mohbad kọ́ ló lọ ọmọ náà ṣe Mohbad rent ilé.
Ọlọ́rọ̀ DNA Ọlọ́rọ̀ DNA ló padà fọ́ group yẹn.
Ló fọ́ group yẹn.
Ó nítorí wọ́n ti ṣe DNA lọ́nà méjì.
So tó bá ta ilé yẹn, wọ́n á ṣe àpapín owó yẹn lọ́sẹ̀ kọ́kọ́ gbé jáde pé Mohbad rent ilé ni.
Ah ah, but àwọn èèyàn láyà o.
Ṣùgbọ́n àwọn ti gbàgbé pé Mohbad sọ fún Prime Boy níjọ́ tó ń lọ show. Bọ́rọ̀ Alájà, àwọn èèyàn láyà.
Àwọn èèyàn láyà o. Wàláì tàlà.
Alájì, ṣe bí torí pé Mohbad jẹ́ olórin tó popular ni gbogbo lè ṣe ń ṣẹlẹ̀. Ǹjẹ́ àmọ́ àwọn bẹ́ẹ̀ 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 lọ́tọ̀ ti pasáyé? Ǹjẹ́ àmọ́ àwọn tó ti kú bẹ́ẹ̀ tó ti jẹ owó wọn mọ́lẹ̀, tó ti jẹ nǹkan wọn mọ́lẹ̀, Alájì?
Ah, àwọn èèyàn láyà o.
Torí wọn tó wà lórí WhatsApp chat Alájì, tó bá sì wo gbogbo nǹkan tó sọ lọ deep down, ogun Mohbad náà fẹ́ ṣe lápapín.
Ogun Mohbad náà fẹ́ pín. Báwo ni tí wọ́n ṣe jẹ́ pẹ̀lú Mohbad? Ṣe ń jẹ́ family Mohbad ni? Àwọn tó wá jẹ́ family Mohbad kankan ò sí nínú group chat wọn. Mo sọ̀rọ̀ kan ní last week, aláàjì, mo sọ pé ọkọ Priscilla Òjó, níjọ́ tó máa parí assignment pẹ̀lú ẹ̀, kó mọ̀ rí àwọn Nàìjíríà pa àdá o, torí ibi tọ́rọ̀ ń lọ yìí.
Ẹni torí Nàìjíríà ló máa gbé Nàìjíríà ò dáa ló máa mú bọ̀
Nàìjíríà wọn máa pátá rẹ̀ náà pé Nàìjíríà ò dá o, Nàìjíríà kọ́ o, ìdílé tó ti yàn ní ò dá o, ó dẹ̀ ní kó máa dárú ìdílé wọn, kó máa dárúkọ, kó máa dárúkọ pé Nàìjíríà ò dá o, àwọn Nàìjíríà dá o.
Torí ọ̀rọ̀ tẹ́ sọ, possibility kò ṣẹlẹ̀ wà.
Ojú alájú òun máa padà ṣẹlẹ̀ very soon ni.
Tó bá padà ṣẹlẹ̀, òun ò ní sọ̀rọ̀ àwọn tó fẹ́yàwó lọ́dọ̀ wọn.
Yóò padà, torí òun náà ń jókòó wo social media. Tó bá dẹ̀ dárúkọ Priscilla Òjó, ó mọ̀ pé ìyàwó ló ń jẹ́ Priscilla Òjó.
Á dẹ̀ mọ̀ pé ọmọ àgbà kìíní sí interpreter.
Á dẹ̀ máa rí gbogbo picture, á máa rí gbogbo ẹ̀ jáde.
Ah, interpreter dẹ̀ ti wà lórí fóònù.
Á dẹ̀ máa rí ìyá ìyàwó.
Àbí bí o tiẹ̀ gbọ́ pé tẹ́ ìyá ìyàwó rè é.
Yes. Á máa rí ìyá ìyàwó.
Wọn a máa wá ní má dá jàre bá ṣe máa ń wọ́n kàn máa.
Aláàjì mi tọrọ ń lọ ẹ̀, ó ti ń dáhùn báyìí. Mi ò gbàdúrà kí lọmọ yẹn dà, ṣùgbọ́n Ìyábọ̀ Òjó tí ó ti program bí lọmọ nǹkan ṣe máa dàrú sílẹ̀ already. Irú voice ẹ play nísìn, àmì ibi tó ti máa dé wípé Lekesh lòun lájọṣepọ̀ pẹ̀lú Priscilla Òjó.
Àwa rántí, àwa compare ọ̀rọ̀ yẹn pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n ní kó jáde sọ.
Kó jáde sọ.
A máa wá pa bàjọ́, so wọ́n ti brainwash òun nìyẹn o.
Àwọn kan náà sọ pé Naira Marley ń báyà sùn, òun bọ́mọ sùn.
Ìkan tó nìyẹn.
Nígbà tí irú ọkọ Priscilla bá ń gbọ́, kò ní mọ́.
Ó wà irritating.
Ní sọ pé tó bá ń gbọ́ gbogbo yẹn, Nàìjíríà àrí bẹ́ẹ̀ o, òun bẹ́ẹ̀ ni tiwọn náà bẹ́ẹ̀, ìdílé tó ti yàn ní o.
Kó wá tó padà lọ fojú rí flower.
Torí Àwọn ìdílé gidi, gbogbo àwọn mọ̀mọ́ wa tó bẹ lórí ètò tán ń gbọ́ wa, ìdílé gidi ni wọ́n.
Tó bá tó wá padà lọ rí flower tí wọ́n gbé ránṣẹ́ sí Ìyábọ̀ Òjó.
Ìdílé gidi wọ́n ti jáde. Bẹ́ẹ̀ ni fún Ìyábọ̀ Òjó.
Tọ́jà tí àmì malia.
Àmì Malian. Meanwhile, inú mi dùn fún ọ̀rọ̀ tí tó sọ lórí voice message pé gbogbo àwọn tó wà nínú ilé Naira Marley, igbó náà máa ń fa o, ipò ọmọ Ìyábọ̀ Òjó nìkan ló máa ń lo drug. Ọwọ́ ta ló ti bá Aláàjì? Torí Yorùbá máa ń sọ pé òwú tí ìyá gbọ́n lọ máa ń rán.
Ó ga o, lórí pa àwọn owó káàkiri.
Adẹ̀rí fídíò tó ti ń blo ẹ, tó ti ń fa blomblom, tó ń yìnrìn lẹ̀.
Ṣé ti ọmọ Ìyábọ̀ Òjó?
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí rí.
Mo rí fídíò, àwọn tó wá ń gbọ́ program, wọ́n á rí fídíò yẹn. Ọmọ Ìyábọ̀ Òjó tó fọ blomblom, tó ń yìnrìn lẹ̀.
Ṣé fèrè lásán?
Fèrè ní, ṣùgbọ́n fèrè lásán kọ́.
Ṣé èso olùfẹ́ tá a mọ̀ fọ́ tá a mọ̀ tá a tà ní tá a kàn mọ́ gbá báyìí?
Ẹ òun làwọn fọ, òun náà fọ tán yìnrìn tán.
Nǹkan kan tó wà nù ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Tẹ bá rí owó tán fọn fèrè kí wọ́n fún wọn kí wọ́n fi ń ṣeré o, wọ́n yìnrìn lẹ̀ ní alájì.
Ayé mọ̀ ló jára wọn.
Ipe gbogbo wọn igbóná fún, ṣùgbọ́n òun ọ̀tọ̀ ní tiẹ̀, ọwọ́ ta ló ti kọ́ ọ?
Ayé mọ̀ ló jára wọn.
Níbo ló ti bá a? Ṣé tó fẹ́ lọ ṣe ilé ọkọ nìyẹn? Tí ilé ọmọ Ìyábọ̀ Òjó bá dàrú, àwọn òṣèpè fún á jẹ́ pé ìyẹ̀ṣẹ̀ yẹ̀lò náà ń jẹ níbẹ̀, torí pé ìgbésí ayé yẹ̀lò náà ti ń gbé látilẹ̀. Wọ́n ti mọ̀ pé ó ti báyé jẹ́ lára àwọn ọmọ olórin Nàìjíríà nìyẹn ṣe ti síta. Ẹ wá wo ibi tọ́rọ̀ wá gbà yọ, ẹ wo ibi tọ́rọ̀ gbà yọ nísìn, látàrí pé Naira Marley sọ̀rọ̀ látijọ́ ẹ̀, olúwa ló ń bẹ Naira Marley.
Wọ́n ní Wùmí àti Priscilla gan náà fà
Ìwọ fẹ́ mọ sọ wípé ọ̀yọ́ ọ̀rọ̀ kò bá ní fa distraction pé ìyà ń jẹ. Ìwọ fẹ́ sọ wá pé à ń jẹ Nàìjíríà ní ìsìn, ó dẹ̀ yóò wá jẹ Nàìjíríà gan mọ́.
Jẹ́ àmọ̀ sọ̀rọ̀ Mohbad
Já sọ̀rọ̀ Mohbad, afẹ́ mọ̀ ta ló pa Mohbad. Ìyà ò jẹ Nàìjíríà, torí kò sẹ́ni tó wá báyà bójú pé ìyà ń jẹun.
Ó ti àwọn dàbí orin kan tọmọkùnrin kan kan jọ kan báyìí, ta ló pa Mohbad o? Mo fẹ́ mẹni tó pa Mohbad.
Afẹ́mẹ́ tó pa Mohbad.
Tó.
Tó bàtà bá sọ wípé ká má sọ̀rọ̀ ń pa kí làwọn bá àfi àwọn tó búlé ẹ̀, ta ló pa Mohbad?
Ẹ̀yà ṣe fi kílà sílẹ̀.
Kílà sílẹ̀.
Tó máa wá sọ̀rọ̀ àwọn tó bú tó búlì.
Ta ló pa Mohbad?
Tó ẹ̀yin aráalé, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé abala kejì lórí ètò yìí ẹ̀ kò ń fi gbogbo ara gùn púpọ̀. Ẹ já sáré ṣe ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin arára wa kí ẹ jájọ fòye gbé, kájọ fi òye digest lórí ọ̀rọ̀ tí bàbá tó bí Naira Marley sọ yẹn. Òun nìkan tá à ń sọ̀rọ̀ lé lórí ẹ̀ based on ojú tí ẹ̀yin bá fi rí, ẹ já sọ̀rọ̀ nípa. Hello.
Ẹ kalẹ́, Àlàbí.
Ẹlẹ́gbọ̀n àgbà, ẹ káàbọ̀ sórí ètò sá.
Àwa nìyẹn o. Mo kí ilé o.
Ìgbà míì ẹ ṣáà mọ́ fẹ́ sùn pẹ́lẹ́gbọ̀n àgbà ní ẹ kálẹ̀ aláàjì.
Mo kí gbogbo ilé o, Aláàjì ẹ, mo tún kí yín lẹ́ẹ̀kan sí. Mo tún tún yín kí, mo tún kí yín.
Ẹ má kí mi. Ọkàn mi ò fẹ́ kẹ́ ẹ kí mi wọ́n.
Mo kí, yà, mo lè kí àyè mo ká yìí bọ̀bọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ káàbọ̀ sórí ètò.
So mo dẹ̀ tún kí àwọn ìyá mi o, mo kí àwọn bàbá mi, mo kí Queen Lolly Mama, mo kí ìyá rere, mo dẹ̀ kí Ginger Lolly Mama, mo kí Grandma Fín, mo tún kí wọn pé wọ́n kú àṣekù ọjọ́ bíi àná. Ọlọ́run àfọ̀pọ̀lọpọ̀ ọdún àfijíǹkì wọn pọ̀. Mo tún kí ìyá olóyè tó ń bọ̀ lọ́nà, mo tún kí àwọn náà, mo kí ìyá Èkìtì, mo kí everybody. Ṣé ìtẹ́gbẹ́ wa lálẹ́ Alájì, Báìbù ti sọ, ó ní àábẹ̀ṣe bàbá wò lára ọmọ láti ràn kínní títí dé ìkẹrìnlá àbí kẹwàá ẹ̀dẹ̀ ní àbí kẹrin dẹ̀ ni. So Báìbù tó sọ̀rọ̀ yẹn, ó mọ nǹkan tó ń sọ. Ṣé ní Ìyábọ̀ Òjó, wọ́n ní fi ọ̀rẹ́ rẹ̀ hàn mí, èmi á sì sọ̀rọ̀ ẹni tí wọn náà jẹ́ fún ẹ. Irú ìgbésí ayé wo ni Ìyábọ̀ Òjó fúnra rẹ̀ gbé gẹ́gẹ́ bí ìyá? Ṣé tí wọ́n bá ń pe àwọn ìyá gidi, ṣé irú Ìyábọ̀ Òjó yẹn ní òun gan fúnra rẹ̀ pé kóun rètí ara òun pé oníkùn ló mọ̀ọ́kà, inú òkun ò lè kùn títí kó nínú má mọ̀nú ẹ̀, pé kí Ìyábọ̀ Òjó jáde wá wá rètí ara ẹ̀ láàrin àwọn ìyá, ṣé ó lè fọwọ́sọ̀yà pé ìyá gidi lòun? Ẹni tó jẹ́ pé ọkọ tó máa ń ká máa ka iye ọkọ sí Ìyábọ̀ Òjó ti gbé tó ti sọ́lẹ̀. Mo kéré jù bí mo exaggerate bí á mẹ́rin mẹ́rin, pé mo kàn exaggerate ní o kékeré, pé mo kàn bùkù mẹ́rin. Definitely, irú ọmọ tóun náà bá bí tójú obìnrin, òwú ìyàgbọ́n lọ́mọ máa rán náà. Bí o ṣe pè fún Priscilla o, bọ̀gbà mi tára lẹ́ni bá ń jẹ kòkòrò tí ò dáa, táwọn bá ń pèsè àkíyèsí nígbà tí wàhálà bá dé lóru, Àjọ ní sùn o.
Kò ní já sùn.
Priscilla ò kéré láti bá ìyá ẹ̀sùn tọrọ tí ó bá ṣe bird with the same feather làwọn méjèèjì. Bí Priscilla bó ṣe jóbìnrin, at least bó ṣe wà, ó kéré kò kéré, á ti wọ bí àbí 21 àbí 22 years of age, if not 23 years of age. Ṣèbóbìnrin ni, ṣé kò rí àwọn gbèsè tí ìyá ẹ̀ ń gbé ni? Ṣé kò lè pè ìyá ẹ̀ ṣàkíyèsí ni? Hello?
À ń gbọ́ yín.
Hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa.
Hello? Ẹ̀hẹ̀. So ṣé kò lè pè ìyá ẹ̀ ṣàkíyèsí pé, "Ah, ìyá mi o, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí kò bójú mu o, ẹ má yẹ ká ṣe báyìí, ẹ yẹ ká ṣe báyìí"? Tó gbà táwa náà sì ń ripe ta kiri, èmi gẹ́gẹ́ bí ẹnìkan bíi last born, kọ́lọ̀ fọ́nrán kẹ́ bàbá àtìyá mi, tí máa ń jókòó tí mo wọ̀ sàkúnrọ̀ gbà máa pè daddy, mummy, kíní yìí ó kù díẹ̀ káàtó, kò dáa o. Ṣé táwọn àtàwọn bá ṣe bẹ́ẹ̀ fún ọmọ yín, báwo lè ṣe fẹ́ fì? Wọ́n á dẹ̀ tún gbọ́rọ̀ yẹn wò. Mummy mi tẹ̀ máa ń pè mí ládájọ́ ni, adájọ́ náà máa ń pè mí because I don't take shit. Mo dẹ̀ fẹ́, mi ò like cheating. Mi dẹ̀ fẹ́ kọ́ máa fọmọ kan kí ọmọ kan. I don't do it, I don't like it in my life. So mò ń pè àwọn òbí mi sáàkíyèsí, àwọn náà dẹ̀ ń reason. Wọn ò wò mí pé ọmọ kékeré ni mí, wọ́n ń ṣàtúnṣe, wọ́n amend. Ọlá ẹ̀yẹn náà làwa náà ń jẹ lé ní báyìí. So tó bá tún bá fi lè mú òun gẹ́gẹ́ bí ọmọ obìnrin tó súnmọ́ ìyá ẹ̀, because according to nǹkan tá à ń rí yìí, ó fẹ́ súnmọ́ ìyá ẹ̀ ju ìyá ọkùnrin lọ, because ọjọ́ láti gbọ́rò ọkùnrin ẹ̀ ní social media báyìí. So ó yẹ kó lè máa pè ìyá ẹ̀ ṣàkíyèsí pé, "Ìyá mi o, nǹkan báyìí tẹ̀ ṣe yìí, ó kù díẹ̀ Ìyá ẹ̀ ṣàkíyèsí.
káàtó."
Òun ni àwọn nǹkan tó ń fall back àbí tó fẹ́ máa fall back lórí náà lórí sí. And ẹ má yẹ kẹ́kọ̀ọ́ tọ́ra wa jẹ, tó bá fi lè mú Priscilla ní EU pẹ̀lú ará Tanzania tó lọ fẹ́ yẹn, that will be the beginning of her downfall. Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun.
Tó bá fi lè mú Priscilla ní issue pẹ̀lú ọmọ Tanzania yẹn, that will be the beginning of her downfall, because kò sí ẹnì kankan Nàìjíríà yìí tó máa gbé Priscilla sílé gẹ́gẹ́ bí ìyàwó. Wọn á gbé, wọn á jẹ́, wọn á sọlẹ̀ ni o. Kára Tanzania tó wá gbé ẹmọ yẹn, wọ́n kọ́ láti sọ ti gbé Priscilla tó ṣe bí leakage tó kọ̀ ló kọ̀ gbé sórí díẹ̀ òun lẹ́mọ̀. Ṣé máa wọn adúrú àwọn upcoming artist tó ti gbé Priscilla tó ti sọlẹ̀ ni? Because ìyàwó burúkú ṣe fẹ́.
Àwọn burúkú sí ní o.
Àwọn burúkú ni ò dáa. Ta ló fẹ́ fẹ́rù yà, ta ló fẹ́ gbarú Ìyábọ̀ Òjó ní àná ní ìyá ìyàwó Nàìjíríà yìí?
Ah.
Ẹ dárúkọ ẹ̀. So tó bá fi lè ní issue pẹ̀lú ọmọ Tanzania yẹn, ah, Priscilla, mo sorry fún ẹ o, mi ò sọ lọ́hùn o, but it will be too late. So nemesis tiwọn làwọn náà ń fèsì yẹn. Now, back to ọ̀rọ̀ tí bàbá Naira Marley sọ. Bàbá yẹn ó sọ̀rọ̀, ọ̀rọ̀ tèmi rí dìbò ní ọ̀rọ̀ tí bàbá yẹn sọ ni pé tó bá yẹ pé lóòótọ́ ni Naira Marley ṣe nǹkan tí Ìyábọ̀ Òjó wá accuse ẹ̀ fi forceful entry yẹn, ó ní Ìyábọ̀ Òjó àti charge ẹ̀ ní 300 million, á gbé lọ court, á tún padà sọ̀rọ̀ yẹn síta. Kẹ́rí pé everybody ti mọrú èèyàn tí Ìyábọ̀ Òjó jẹ́, pé ọ̀bàyéjẹ́ èèyàn ni. Ọmọ kì she is good for nothing ju pé kó manipulate, kó dẹ̀ destroy life èèyàn lọ. Tó bá lè mú èhó àgbàlagbà rú bàbá Naira Marley kó sọ̀rọ̀ yẹn síta. Now, ẹ wá wo nígbà tẹ create group, WhatsApp group, bàbá ọmọ tẹ ẹ sọ pé ẹ ń jà fún justice o, bàbá ọmọ tó ṣaláìsí kò sí ń bẹ̀, ìyá ọmọ tó ṣaláìsí kò sí ń bẹ̀. Now, kí ni kókó group WhatsApp tẹ wá dálẹ̀ lórí justice fọmọ tẹ ẹ jálè lórí? Àdìsábàwò gbogbo àwọn blogger tó ń pariwo justice for Mohbad, àtẹni tó ń sọ̀rọ̀ tó ní èrò ọkàn gidi lórí justice, àtẹni tó ní èrò ọkàn dàkejì, ṣe bí bàbá báyìí ṣáà ń lọ sí program, sí show wọn, ìgbà míì wọ́n á pè wọlé, ìgbà míì wọ́n á pè wọ́n conference call, wọ́n ṣáà ń dáhùn. Ẹ̀yin wá create group lórí justice for Mohbad, bàbá ọmọ ò sí ń bẹ̀, kò mú ń pẹ̀ rárá, ìyá ọmọ ò mú ń pẹ̀ rárá.
Àwọn àwọn ti tọ́nu ọmọ yẹn, wọ́n ti tọ́nu ìpá wọn làwọn ní nìyẹn, wọ́n wá ń ṣe bí òbí ọmọ.
Wọ́n ti tèmi wá But wọ́n ti tèmi wá aṣọ ọ̀fun ni pé Wùnmí mọ̀ ń pa ẹ̀, because tí Wùnmí ò bá mọ̀ ń pa ẹ̀ ni, Wùnmí gan ò ní dúró do pé rented apartment nílé yẹn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá Wùnmí náà ti sọ́rí.
Ah, àwọn èèyàn le gan o torí ogún.
So collaboration ni ṣẹ́rí Wùnmí mọ̀mọ́ máa sì ní group yẹn nítorí ọjọ́ ìní ni o.
Wọ́n á sọ pé Landlord ń bọ̀, landlord, ah.
Òun láṣojú ń bẹ̀. Ta láṣojú ẹ̀? Ìyábọ̀ Òjó.
Ìyábọ̀ Òjó láṣojú ẹ̀.
Láṣojú ẹ̀, torí gbogbo nǹkan tó bá sọ through phone call, Ìyábọ̀ Òjó ṣe máa pe Wùnmí lájábọ̀ fún ní tó bá fẹ́ ṣe, Wùnmí á download ẹ̀ fún Ìyábọ̀ Òjó, òun ló máa wá ṣe ń bẹ̀. So Wùnmí know everything about that WhatsApp group, but kò sí ń bẹ̀ direct ni, but ó ní Ìyábọ̀ Òjó as aṣojú. So Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ kó tó múyàn. Ọlọ́run sì yìí, private jet ló ń gbé, ní tó bá ṣe ló máa gbà. Àwọn Ìyábọ̀ Òjó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, kòkò bọ́ wá dáa kó fẹ̀sẹ̀ ara ẹ̀ mọ níwọ̀n ti ara ẹ̀ fún ara ẹ̀, because Future ọmọ obìnrin, ah, ọwọ́ Ọlọ́run ló wà.
Kó má sí tọmọ ẹ̀ ń bẹ̀.
Àwọn ń wò pé now, ẹ wo kí nìkan alájẹ bá fi fẹ́ gba time díẹ̀ o. Lizzy Anjorin, nígbà tí ambassador láti South Africa pè ní program, first program, pé àwọn kan back Ìyábọ̀ Òjó up ní Nàìjíríà, it is true. Ètò yẹ kí ló lọ síwájú nìyẹn. Nígbà tí yàn ṣe bàjẹ́ tẹ̀lé ní pé bàjẹ́ ló ń ṣe, ṣùgbọ́n torí pé ẹ ti jẹ dòdò lára ẹ̀, ẹnu yóò lè sòdodo. Èèyàn ń ṣèbàjẹ́, ẹ̀dẹ̀ tó ń fún ní backup. Now, there was a time tí Ìyábọ̀ Òjó call out Lizzy Anjorin. Ó pè ó ní, "Lizzy, Lizzy, wọn mò ń bá wí, tó bá bí pọ̀nrí pọn bàbá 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 ẹ̀ re dárúkọ mi." Ó ṣàṣepè fún Lizzy Anjorin. Bó ṣe mọ̀ pé jẹ́ pé Lizzy Anjorin náà bá dá lóhùn gbà ẹ̀ tó dárúkọ Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó máa sú ẹ o. Wọn wá ní gbọ́bi tí òun tí wọ́n pe Lizzy Anjorin àtọ́ ti ṣépè fún wọ́n ní Lizzy Anjorin ó ń cyber stalk ẹ̀. Bàbá tó ń pe Lizzy Anjorin tó ń bu tó ń ṣépè fún, ṣe mọ̀ pé anybody ò sọ̀rọ̀.
Kò gbé gbèsè. So that shows pé ní Nàìjíríà ta wà yìí, àwọn mínísítà kan wà tó jẹ́ olórí burúkú mínísítà, àwọn sẹ́nẹ́tọ̀ kan wà tó yẹ pé ayé wọn máa padà bàjẹ́ tọmọtọmọ ni, àwọn high rank ọlọ́pàá wà, àwọn politician wà tó yẹ pé àwọn ló ń fún Ìyábọ̀ Òjó ń backup nítorí pé ó ti tara ẹ̀ fún wọn, wọ́n ti jẹ́ ń bẹ̀. So tó bá ní any issue, just one call ni, àlàyé wa o, ó ti ṣẹlẹ̀, bá mi pé lágbájá kó mẹ́nu kúrò ń bẹ̀ o, and it just go as directed. Ẹni lọ síwájú lélẹ̀ ibi tẹ́ni tó ń pààyàn tó ti yan fandafanda tí ẹbẹ́ ní tọ́jú ẹ̀ padà ẹ̀sìn wẹ́ tó pa àwọn lọ́mọ tí wọ́n lè sọ̀rọ̀. Aláàjì, Ọlọ́run wà pẹ̀lú wa o.
Àmín o.
Àmín o.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ rí i pé ọ̀rọ̀ tẹ́lẹ̀ gbàgbà sọ yẹn,
ọ̀rọ̀ wa ń bẹ.
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ o.
Nípa ọ̀rọ̀ tí wọ́n ń sọ nípa ọ̀rọ̀ rent, èmi náà sọ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ yín aláàjì, ọ̀rọ̀ rent yẹn
Ọlọ́fà o.
Tó fi deceive àwọn èèyàn, wọ́n mọ̀ọ́mọ̀ ni, tí wọ́n ti mọ̀ pé ọ̀rọ̀ ọmọ ṣọmọ, tó bá jẹ́ pé lóòótọ́ Mohbad ló ní ọmọ, wọn à ní sọ pé ilé yẹn pé ilé rent ni.
Wọ́n á ti mọ̀ pé ọmọ tí Mohbad bí, òun náà ní òjò.
Mo wá rí inú ọ̀rọ̀ wọn wípé Wùmí lóòótọ́ àti lódodo, wọ́n ń jábọ̀ fún un lórí chat yẹn, torí ọjọ́ òní náà ni Wùmí ò ṣe lè sí ń bẹ̀, ṣùgbọ́n Ìyábọ̀ Òjó máa fún ní feedback. Ṣùgbọ́n kí ni èèmù gbogbo wọn lórí ọ̀rọ̀ pé wọ́n sọ pé ilé yẹn rent ni? Báwo lè yóò ṣe kọ́lé èèyàn tí a máa sọ pé rent nígbà téèyàn bá kú tán?
Ṣe ń pé tá bá ti ní rent ni, at least kò sẹ́ni tí yóò retí pé òun tọ̀ òun nílé.
Bẹ́ẹ̀ ni.
Hello.
Alẹ́ wọ́n gbé fóònù wọn ní ojú pẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ọkọ̀ ojúmọ́ o, ọkọ̀ ìjọba ìta òun kò ṣe.
Ah, Oyin ò mà jáde dáadáa.
Ah, hello, can you hear me? Ṣé ń gbọ́ mi dáadáa?
À ń gbọ́ yín.
A ti ń gbọ́ yín báyìí.
Ẹ kálẹ́ o.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Yes ma.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú iṣẹ́ o, àkìlá ní Kàdá sèkè. Ẹ kú iṣẹ́ o, everybody lákì o. Ẹ kú iṣẹ́ o.
Ó yẹ ẹ bá wa dá sí i.
Akíbọ̀dà Jíde àti everybody. Àkè mo fẹ́ kí ẹ jẹ́ kọ́kọ́ kí àwọn ohun tí ẹ kí n kí
Ọ̀ya ọ̀ya, ẹ máa kí wa, ẹ máa kí wa, ẹ máa.
Ẹ torí nígbà yẹn tí mo fẹ́ kí mọ́mì lọ́lì màmá, ẹ jẹ́ kí n kí wọn.
Ah, ẹ má bínú, ó yẹ máa kí lọ́lí màmá.
Mo ń kí everybody, mo kí àwọn màmá wa àti everybody.
Everybody down.
Àwọn dáàbì Àbújá yìí kan gbọ́n mọ́mì kan máa ń sọ pé máa tún lo plan B fún.
Ìyálóde.
Ó ti pẹ́ ta tí ń gbóhùn. Wọ́n kú iṣẹ́ o, everybody. Wọ́n kú iṣẹ́, God will be with you, God will bless you.
Àmín.
Agbára Ọlọ́run á túbọ̀ máa increase fún yín. Èmi kàn fẹ́ kí everybody ni. Mo lè fi káwọn ní birthday. Àwọn ọmọ mi ní birthday pé wọ́n máa ṣàṣì, wọ́n máa ṣe ìdẹ̀ra nínú ayọ̀. Ṣe
Ẹ ṣeun gan ni.
àní review everybody. Ọlọ́run àgbà fún mi ká Olúwa fún ní justice, gbogbo àwọn tó pa màmí nìkan wọn ò ní ní tèmi.
Àmín.
Wọn ò ní ní àyàwó tó bá jẹ́wọ́ nígbà lágbára Olúwa ẹnu wọn náà wà mọ́dá wọlé sí pé ká máa gbàdúrà fún VDM. VDM iṣẹ́ Ọlọ́run tó bọ̀ increase ẹ̀ lórúkọ Jésù, kò ní ṣìṣe, kò ní rògùn, wọn ní rí gbé ṣe.
Àmín.
Mo kọ̀ fẹ́ kí everybody, mo dẹ̀ fẹ́ kí ṣe mo fi ṣe ìlú tó bá fi ọmọ ọlọ́mọ tó ní ọmọ tó ń gbọ́ títí ẹ̀bí báwọn ṣe ń pòwe, Ọlọ́run á gbọ́ títí, Ọlọ́run á gbọ́ tí ń wà wọn.
Àmín.
Àmì ṣé ń gbọ́ mi o?
À ń gbọ́ yín dáadáa, à ń farabalẹ̀ gbọ́ yín mà ní.
Mo ń kí aláàbí mi ń fi ṣé ọmọ pé ẹ ti wà lórí justice tipẹ́tipẹ́.
Bẹ́ẹ̀ ni.
So mo ń kí méjì, mo ń kí ayé bọ̀bọ̀ àti brother Jídé, brother. So mo ń kí everybody because of the wọ́n fẹ́ ti wà tipẹ́tipẹ́ justice.
Ọmọ ọlọ́mọ wọ́n ṣe ń pòwò yìí. Ẹgbẹ́ títí ní o pé ẹ kú iṣẹ́ o. Máa jà fún gbogbo àwọn tó parí náà lójú Olúwa máa ayé wa ti dàkúdà. Ẹ rí i pé wọ́n ní Ìyábọ̀ ẹni tó they are looking at you, so they máa ń ṣeré eré gidi ẹ̀. Mo dẹ̀ like eré woman yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀. I always watch her film very well before. I'm one of the in France. Mo máa ń enjoy eré. I was so so disappointment láti máa gbọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nísìnyí. Ẹni tó yẹ kó máa wọ wá, ẹni tó yẹ kẹ́ máa fún Wùmí yẹn ní advice pé bọ́ ṣe ń ṣe rèé. The question, I don't even understand what is the question I want to ask is that how did they know about state? Ẹ̀ báwo náà ṣe mọ̀ nípa estate Mohbad in the first place?
Ah, hey.
So why, báwo ló ṣe mọ̀ in the first place? How did you know about Mohbad estate kó tó di pé wọ́n máa sọ pé àwọn fẹ́ máa ní ní different place? You understand? Ó máa ní báwo, ó máa ní bá ṣe mọ̀, because tí ó bá ṣe mọ̀, tí ó bá àwọn fẹ́ máa ní different plan nípa ọmọ yẹn. Àwọn èèyàn ò ní bẹ̀rù Ọlọ́run. Ìgbà mi wọ́n sọ pé ibi tó yẹ ká ti bá ọgbọ́n ọba gbòòmù gbọ̀ngbọ̀n, ó máa ń yà yín lẹ́nu. Ẹni tó yẹ ká máa kọ́ ọmọ yẹn pé bọ́n ṣe ń ṣe rèé, ẹ ní secret, ẹ lọ ní secret ní tí ó bá sọ ọ̀pọ̀lọpọ̀ fídíò tó ti jáde. People did not know that that thing is something like that is edited. Can you imagine? Àkùdà nítorí ogun ológun ẹ̀dẹ̀ wá ń plan estate ọmọ ọlọ́gbọ́n. Báwọn lè gbà kan ṣe ọmọ títí ẹ̀ bẹ́ẹ̀ tó ń bá bí kọ́mọ tó ń wá bí wá kú. Ọlọ́run jẹ́ ọmọ ẹ̀kú o ìṣọmọ ẹ̀ ní ìṣe ọmọ ẹ̀ kóbìnrin kan wá lọ gbé gbogbo estate ẹ̀ kó wọ́n máa sọ wọ́n ṣe máa divide estate, the youth of my husband of my youth. Can you imagine? Nǹkan ọmọ ọlọ́mọ tọmọ ọlọ́mọ jẹ tó jẹ́ ìyàpọ̀ tó rí oògùn ẹ̀ tó ṣiṣẹ́ ní oògùn ẹ̀ eré iṣẹ́ aláti máa kọrin kọ́mọ tó wọ ọpọlọ orin. Yeah, people are very different platform. Wọ́n lọ sọ nípa estate ọmọ ọlọ́mọ, wọ́n ti ṣe máa jogún. But that is why ló máa sọ gbogbo about estate wọn. So àwọn náà máa sọ bọ́n ṣe máa pín ẹ́ ìyá tó lọ́mọ àti bàbá tó lọ́mọ, everybody tó lọ́mọ, wọn sí nínú group chat. Èyí wà lọ dá group chat dẹ̀ láti tó lè gbà fọmọ títí wọn. Ayé màmá bíi wá ìdàkudà kí ṣe nǹkan tó ní kó máa kọ́ wọn nìyẹn? Ṣé bá ń sọ pé ń ṣe fíìmù? Ṣé nǹkan tó ní kó kọ́ wọn nínú fíìmù? So if you are not going to treat all the other people, ṣe understand nǹkan tí mo ní ìgbà? Báwo ni àwọn ọmọ tó ń bọ̀ bọ́n ṣe máa kọ́, báwo wọ́n ṣe máa kọ́ gbọ́n? Definitely àwọn náà máa copy. Wọ́n ní ṣe bí Ìyábọ̀ ti ṣe bẹ́ẹ̀, jẹ́ káwọn náà copy. Torí ayé ti wá dìdàkudà England wo lélẹ̀ ẹ́ ẹ̀dẹ̀ wá lọ sí platform lẹ́yìn àwọn ẹni kankan ṣe máa ṣe estate ọmọ ọlọ́mọ. Wọ́n lè gbà kọ́ sọmọ títí wọn bẹ́ẹ̀, ọmọ táwọn bí kọ́ ṣe bẹ́ẹ̀, wọ́n máa wá ikú ọmọ tó ń bí kọ́ máa sọ pé ẹ má jẹ́ ká wá kú ọmọ ẹja wá tó bully. Ṣé bully náà sọ ni àbí ọmọ ọlọ́mọ tó kú, ọmọ ọlọ́mọ tó jẹ̀rora? Wọ́n lè rántí ẹ̀ṣẹ̀ máa kú sínú ilé. I don't even know about what is all this in our country. Are we the only one tí wàhálà dé wa pọ̀ jù báyìí? So and there's nobody, no, and there's nothing government did and anything, they did not do anything. Ọmọ kú sínú ilé, ẹ̀ẹ́dẹ̀ ṣe nǹkan kan. So they don't bring anybody for the investigation to do proper investigation and find out what is really matter. Ẹ̀ẹ́dẹ̀ fọmọ lọ́mọ justice, ẹ̀ẹ́dẹ̀ ah manipulate you, manipulate and you know ẹ̀yin àwọn Sam Larry, àwọn kìnnìkan náà ṣe ẹ̀yin ẹ̀dẹ̀ wọ́n sọ pé ẹni group chat. Ah, àwọn èèyàn burú o. Ọlọ́run àjà fọmọ yẹn ò lágbára Ọlọ́run gbogbo àwọn tó pa Ọlọ́run àná ní.
Àmín.
Kò ń ṣèpè má yọ kọ̀ọ̀kan, Ọlọ́run máa mú wọn. Àwọn gáàjì onídẹ̀ẹ́nu bí àṣà àbúrò ìyá àgbọn ó ní ẹni tó bá ènìyàn owó ogun ológun, owó ọmọ ọlọ́mọ nínú òtútù nínú ó lóun máa jí láago 4:30.
Ọmọ tó máa kọrin, àbúrò ẹ̀ náà tó ló fẹ́ kọrin, ìyẹn fẹ́ kọrin, ìyẹn fẹ́ gbọ̀ngàn ológo, ológo òṣùpá, ìyẹn fẹ́ sáré jológo lọ, kò possible. Ẹni tó ń jẹ oúnjẹ, oúnjẹ àtẹ, ẹ wò ó, Ọlọ́run máa jà fún wa. I'm just even, I was so disappointed, very very disappointed when I heard nípa the group chat yẹn, wípé gbogbo eléyìí ìgbà tí everybody sá gbọ́ ní. In fact, I was so down wípé báwo ni wọ́n ṣe mọ̀ nípa estate yẹn about him, tó di pé wọ́n á ní different different group chat about him, ọmọ ọlọ́mọ nínú ogun ẹ̀. Á jẹ́ pé Wùmí ló máa jẹ́ kọ́ wọ̀n ni. Yeah, and you are saying he's my husband of my youth, husband of my youth. I love him very well. Òun ló dájú, kò jẹ́ ń ṣiṣẹ́, kò jẹ́ ń ṣe kankan, òun ló ń tọ́jú mi, òun ló ṣe. Kò dẹ̀ wá lọ. Kò dẹ̀ á jẹ́ pé Wùmí máa mọ̀ nípa group chat yẹn dé. That's a wicked lady. Very very wicked. Kò possible. Kò lè gbogbo ológun ọmọ ọlọ́mọ mi. Kò ṣeé ṣe. Kò ṣeé ṣe o. Nǹkan oníkan Ọlọ́run máa dà fún. Kò ń ṣètò Ọlọ́run ṣe máa dà fún.
Àmín, ẹ ṣe wà.
Ọlọ́run mo fẹ́ tipẹ́tipẹ́ mo ti fi wọlé, àdúgbò wọlé lè òṣèlú afẹ́ kí àwọn oníbẹ̀ẹ̀dẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
God will be with them. Àbúrò àti mọ́mí lọ́lí mama, God bless you ma. Ikú ẹkú ìnáwó o. Àdúpẹ́ fún ẹ̀fẹ̀ máa ṣe fún QH. Olúwa púpọ̀ máa gbọ́ wọn sókè mà.
Àmín o.
Àti everybody, it is well with you o. A máa gbàdúrà o. Agbára Ọlọ́run náà á dà fún, Ọlọ́run á dà fún dàbò VDM. Iṣẹ́ tó ń ṣe òní ti tàbí wọn ní ìdígbé ṣe o. Gbogbo àlàkí ni wọ́n máa fi lágbára náà torí ilé ìjọba ga jù.
Àmín, ẹ ṣe mà.
Látọdún ìdílé ní ìdáláṣẹ ó dẹ̀ wá lè tó yìí. Ọ̀dẹ̀dẹ̀ kọ́mọlẹ́mọ ní justice, kí ló dẹ̀ dé tí ara ń gbọ̀n sáà ni o? Torí gbà tí mo gbọ́ gbogbo group chat kìíní, àwọn fífa òkú lélẹ̀, àwọn nìkan la wà ní gbogbo wọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ máa fi wá rẹ̀ ní ìgbé.
Ẹ ṣeun.
Oh, Sir, thank you, sir.
Ẹ ṣeun.
Love you.
Ah. A sì ṣí ojú òpó sílẹ̀ látàrí wípé ẹja tó mú látàpá bí ká tó mú látàpá bí. Hello. Ẹ mà káàbọ̀ sórí ètò.
Àwa ni tẹ̀síwájú alájì bàbá.
Ọmọ jagun láti Libya.
Ànábì QH.
Ọmọ jagun láti Libya, ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí
Àṣebá wọn jà lọ́wọ́.
Kí àfáàsì, mo kí àfáàsì wọn là o.
Ọ̀la la máa ṣètò ọ̀rọ̀ wa.
Àfáàsì wọn là, mo kí yín o.
Àwọn ìbejì ọ̀rọ̀ tẹ́ ń pè ń kí yín.
Mo dẹ̀ ànábì QH ni, ànábì QH. Mo dẹ̀ kí mọ́mi wa àlọ́lí mama.
Wọ́n kí yín o.
Mo kí wọn. Ìyá aláàánú mẹ̀kúnnù agẹ́lọ́lí mama, èmi náà kí wọn.
Bẹ́ẹ̀ni.
Ìtẹ̀síwájú aláàjì, mo fẹ́ fi ẹjọ́ yín sun lọ́lí mama o. Mo máa dá sétò bọ̀ wọ́n ẹjọ́ kan sọ ẹ̀dùn ọkàn mi ná. Mo máa fẹjọ́ yín sun lọ́lí mama.
Lọ́lí màmá tiẹ̀ ti wá di headmistress.
Wàláì, àwọn nìyẹn gbẹ́.
Ọ̀yá.
Bàbá.
Ọ̀yá.
Àwọn nìyẹn gbẹ́ àwọn gbogbo wa.
Ọ̀yá. Ọ̀yá, oníkálukú ló kúkú free Oníkálukú ló free láti fẹjọ́ sùn wọ́n.
Mo fẹ́ fẹjọ́ yín sùn wọ́n. Aláàjì, ṣé torí mi ò lówó lọ́wọ́ ẹ̀ṣẹ́ mi.
Ẹ sọ dáadáa.
Last year mo sọ fún yín pé mo fẹ́ ṣe birthday nígbà tá à ń tí àdùfẹ́ sí wà lórí ètò. Aláàjì, ẹ̀ sọ̀rọ̀ mi síta o. Nínú year yìí, láti on the first ni mo ti ń sọ fún yín pé òkè birthday mi o, on the 9 ni o, birthday on the 9 bẹ́ẹ̀ yẹn pè mí tó first tàbí nǹkan mo wà láì last year bẹ́ẹ̀.
Ń bọ̀. Ẹ tún ọ̀rọ̀ yẹn sọ náà, ẹ tún sọ náà, kò yé mi dáadáa.
Ìtẹ̀síwájú aláàjì bàbá. Mo máa sọ ní last year bí mo sọ fún yín pé mo fẹ́ ṣe birthday pé on the 9 ni, àǹtí àdùfẹ́ sì wà lórí ètò ńgbà yẹn.
Ọkùnrin lẹ̀ ké sí.
Kódà mo fún yín note later, mo send gbogbo ẹ̀, kò sí ìtẹ́ bá mi sọ́nù ẹ̀. Last year on the first tẹ́tí sọ, tẹ́tí announce gbòkè ọmọ tó bá jẹ́ ọmọ August lẹ́yìn àwọn ọmọ mi wa pé ká máa sọ o, ẹ̀kẹ́ lè bá a sọ̀rọ̀ tàbí nǹkan.
Alhaji, mo ti send my birthday kinní kan, my birthday, ojoojúmọ́ mo send ẹ̀. Alhaji, ẹ bá mi sọ jáde.
Ẹ mọ tí inú mi dùn pé ẹ gbọ́ ẹdún ẹdún, inú mi dùn pé ẹ gbọ́ nǹkan ayé bọ̀bọ̀ sọ̀rọ̀ kan sìn, ẹ gbọ́n táyé bọ̀bọ̀ sọ.
Ẹ ṣẹ̀ mí o.
Ṣe gẹ́tì ọ̀rọ̀ tí mo sọ? Ẹlẹ́ǹ text kí mo bá yín kà á. Kí ló tẹ̀ fẹnu sọ lórí rédíò? Ok, ṣé bẹ́ẹ̀ rántí ìgbà tí ayé kò tọ́ fẹ́ ṣe bẹ́ẹ̀ dé ẹ bàbí ẹlẹ́gbàgbà?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n.
Mo rántí, mo wà lórí ètò.
Ẹ̀hẹ́n.
Báwo ló ṣe
Ẹ mọ̀ pé tí ètò bá ń lọ, ẹ tó ń participate, tó ń pè wọlé sórí ètò, a máa ń rántí ẹni yẹn mọ̀ ju pé kẹ̀kẹ́ máa text mi privately. Ẹ̀yin kàn máa text ni pé tololo tololo tololo, ẹ kàn máa text mi.
Bàbá mi Alhaji. Ìtẹ̀síwájú, ẹ má bínú, last year mo fẹnu sọ, ẹ bá mi kà.
Irọ́.
Ní ọdún náà mo tún wọ́n rò pé kì í bí a ti pa test.
Irú tẹ́ ṣe Wọ́n náà rò. Ẹ má máa rò.
Test nǹkan yẹn.
Ẹ̀yin ẹ má máa rò pé òkè ẹ máa fẹnu ebe ẹ rí bí ayé kò tọ́ ṣe máa ń ṣe àtàwọn èèyàn míì.
Bẹ́ẹ̀ ṣe pè ní sígbà.
Kò sí wàhálà.
Nígbà ẹ fẹnu sọ sìn, ìtẹ́ bá fẹnu sọ àmọ́ rántí. Ok, ẹ̀yin náà ẹ máa gbọ́ sìn, tẹ́ bá wà lórí rédíò, ẹ bá gbọ́, tẹ́ bá wà lórí rédíò, ṣé a máa ń kí yín tá a bá ti rí message, a máa kìkì yín?
Bàbá, ẹ máa kí mi.
Ẹ wá máa gbọ́.
Ẹ máa kí mi.
Ẹ wá máa gbọ́.
Ẹ máa kí mi.
Ìgbà tá a bá wá kí yín, ẹ máa gbọ́, tá a bá kí yín tó wá di àsìkò tó yẹ kẹ́ ẹ dá sétò tá a wá gbóhùn yín, kí lẹ́yìn kó máa ṣẹlẹ̀?
Ah, bàbá mi sùúrù, bàbá, ẹ má bínú.
Sùúrù yẹn làwa náà wá ń ṣe.
Làá ṣe báyìí kẹ́rin wá ṣe sùúrù yẹn.
Bàbá mi sùúrù, ara búgbó mi lọ́bẹ̀, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ níbi àyè báyìí, bàbá, kò yẹ fẹnu sọ níbi àwòyí sí.
Ẹ a ní kí a sọ pé Libya yìí sì ṣe nǹkan tá a bá ti bẹ̀rẹ̀ program, gbogbo ẹ tó bá ti message wa, ṣé tẹ bá message wa, ibi àti máa ń kí àwọn èèyàn ṣáà kínkín.
Ẹ má kí mi, bàbá, ẹ má kí mi.
Ṣùgbọ́n tó bá ti wá di àsìkò tí agbétò tó wá yẹ kẹ́ ẹ dá sí, ẹ kàn disappear ní, so a ní rántí most things, but ẹ rí i pé ayé kò tó máa ń dá sí program.
Bàbá. Bàbá sábàdé ká pè báyìí ẹ o mo kí ẹ.
Ọjọ́ wo lẹ pé, ọjọ́ wo lẹ pé, ọjọ́ wo lẹ pé bẹ́ẹ̀ de yín ẹ̀ náà?
On the 9.
Sátọ̀dẹ̀ ni bàbá, on the 9 ni.
Ọ̀, àṣẹ Ọlọ́run sì máa ṣe àṣìtò ní táìmù ibo ní fọ́.
Àìsàn ẹ sì ní, ẹ má bínú, ẹ má bínú pé mo bẹ̀sùn kan yín, ẹ jọ, ẹ má bínú.
Àní ẹ mọ̀ pé ṣe rí irú nǹkan tẹ́ ẹ ṣe yìí, òun ló dáa jù.
Àwọn àṣàbẹ̀ ti bínú.
Téèyàn bá ṣẹra wọn, ẹ tiẹ̀ máa jàre o, ẹ máa jẹ̀bi o, ẹ tiẹ̀ ẹ kọ́kọ́ sọ síta ná, ẹ kọ́kọ́ sọ síta.
Èmi náà bọ̀ bàbá. Family rédíò ní family wa, a gbọ́dọ̀ fẹ́ nìkan kan sínú nu gbogbo àtẹ́tọ́jú lórí àti mọ́mì wa olóríire, mọ́mì wa aláàánú mẹ̀kúnnù, èmi mo sọ pé aláàánú mẹ̀kúnnù à ń gẹ́ ẹni lọ́ní màmá wọ́n ẹ̀ mọ̀ nǹkan tó fi lélẹ̀, òun náà náà gbọ́dọ̀ máa tẹ̀lé. Kò sẹ́ni tó gbọ́dọ̀ bínú ara wa ní ibà yìí. Tá bá ṣẹ́ra wa, ká pera wa, ká mọ̀ torí ọmọ yìí kéré lòmí, a gbọ́dọ̀ ṣe rí ẹ̀.
Kò tí ẹ sọmọdé nbì kan náà.
Bàbá, mo kí ẹ pé tó bàbá. Ayé bàbá, mo kí o, ìbejì ọ̀ràn.
Ọ̀rọ̀ tẹ́ ẹ dá gan-an tó sì bínú sí yín lọ́wọ́.
Ìbejì ọ̀ràn ni ó ṣe bẹ́ẹ̀ dè fún yín lójú lọ́lí bàbá lọ́wọ́ pé ìbejì ọ̀ràn.
Ẹ ń pe àwọn ọmọ lọ́ní màmá bèjì ọ̀ràn. Ẹ ń pe àwọn ọmọ.
Ìbejì ọ̀ràn ni wọ́n o.
Ah, ó ti dà.
Ìdààmú Aláàjì ni, ìdààmú Aláàjì ni mo sọ wọn, ìdààmú Aláàjì.
Ṣé Aláàjì kọ́ pé à ń dà wọ́n láàmú?
Kámọ́ tiẹ̀ parọ́ náà, ẹ̀ dá mi láàmú. Kámọ́ parọ́ náà, ẹ̀ dá mi láàmú.
Ẹ lágbára Ọlọ́run, kò sẹ́ni tó máa sunkún nu wa. Ẹ̀fẹ́ tá máa ń ṣe yẹn náà làwọn máa ṣe lágbára Ọlọ́run bàbá.
Àmín Ọlọ́run.
À ní sunkún lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Ìbànújẹ́ òní kan ẹnì kọ́kọ́ wà nù wa. Mo kí gbogbo onímọ̀ rẹ̀ kí mọ́mí wa lọ́jọ́ bí tajọjọ́ mọ́ August o, àṣeṣàmọ̀dún o.
Àmín o.
Lágbára Ọlọ́run, aráàjì a máa rí yín báragbọ́ ayé bọ̀bọ̀ ẹ̀ níbi táwọn ń ṣe tèèyàn lágbára Ọlọ́run.
Àmín àtẹ̀yìn náà. Àmín Ọlọ́run.
Ẹ jẹ́ ìyẹn sáré dá sí tò fún ìṣẹ́jú díẹ̀. Ẹ ò ṣe rí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, kò sí ẹjọ́ náà Ìyábọ̀ Òjó bọ̀. Àdúrà tẹ̀mí kàn gbà ni pé ṣe rí Naira Marley, tí Naira Marley bá lè ṣe nǹkan tí ó tọ́, because tí Naira Marley, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ayé bọ̀bọ̀, tí Naira Marley ò bá lè sún Ìyábọ̀ Òjó sí kóòtù, á jẹ́ pé lóòótọ́ ló yẹ pé ó rape ọmọ. Tí ọ̀rọ̀ ń lọ yìí, ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ ń lọ. Ókè, ó sọ pé ó gbà fọlọ́run àṣẹ́tẹ̀, èèyàn má fìjà fọlọ́run jà lóòótọ́ bọ̀, kò kí n ṣe pé kẹ́gbin kọ̀yàn, kò ṣe gbẹ̀gbin ènìyàn kọ́ o, kò yẹ gbẹ̀gbin ènìyàn máa wò pé òkè bóyá kò ń filẹ̀ tàbí èèyàn kan o. Nǹkan tó wà láàrin wọn, ojú Ọlọ́run ló tó o. Wọ́n lọ yìí lóòótọ́, justice for Mohbad là ń wá, a rẹ̀ ní láti wá rí látàyè nóòtì ni mo ti jọ́ ìmọ̀ kí yóò ṣe òdì o tẹ́gbọ́ kì ìgbà tí Mohbad ti kú ni mo ti ń gbọ́ bọ̀. Ẹ káwọn gbogbo wa tá a máa ń gbọ́ ọ̀rọ̀ yẹn gbogbo ìgbà yẹn, Tọ́ba tí lè dàjọ́ tó bá di September next month yìí sìn yìí, kò sẹ́jọ́ náà anybody. Nǹkan tí àwọn òbí Mohbad fi délẹ̀, òun nìkan ló ń ṣẹlẹ̀ yìí o, because tó bá yẹ pé ṣe làwọn dúró dédé, tó dúró dáadáa, Ìyábọ̀ Òjó ò ní dá group mi lẹ́sìn WhatsApp o, because àwọn òbí gangan tọ́nà àwọn wá justice, wọ́n ṣe ségesège. Owó ni everybody ń wá nu wọn. Bí kò rí ẹ release album lẹ́nì, kọ́ release orin lọ́la, kọ́ ẹlòmíì lọ party, kọ́ ṣe kinní kan. Báwo ni Ìyábọ̀ Òjó kan ṣe nígbà Wùnmí mọ́ra bàbá? But lágbọ́n Ọlọ́run àmọ́ justice, but èyí tó kù ó wà lọ́wọ́ Naira Marley, because sí Naira Marley lóòótọ́ tí ó bá ní ọwọ́ nínú ẹ̀, ikú Mohbad, gbogbo alamọ̀ pé kò náwó ń bẹ̀, 50-50 ni gẹ́gẹ́ bí orúkọ iléeṣẹ́ wa.
Àmín.
Tí ó bá sí ní ọwọ́ ń bẹ̀, ẹ jẹ́ kó ń gbọ́ mọ̀ gbèsè tó máa gbé fún Ìyábọ̀, àbí tó bá ti jẹ́ pé òun náà rí fò. Ẹ wo tọwọ́ bàbá Ìjẹ̀ṣà ń gbà yẹn, ẹ wò bí Ìyábọ̀ Òjó ṣe ń lérí tó òun máa ta lé òun máa ike ṣó wáyé kó jáde èsì kó máa sọ pé kinní kan ṣe kinní kan.
Ṣé ẹ kó máa bẹ̀bẹ̀ ní ìsìn?
Nàìjíríà kí ẹ̀kọ́ tó ní kó wá sọ jáde nìyẹn. Ẹ ló sà.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Ṣé nǹkan tó yẹ kí Ìyábọ̀ Òjó wá ṣe jáde nìyẹn? Kí ló ràn, kí ló ní kó wá ṣe? Ìṣẹ́jú mẹ́rin rẹ̀ fi tọrọ apologize. Ẹ̀yin èèyàn, ẹ má bínú o, mo rò pé Naira Marley ni kò ṣe òun wọn tàbí nǹkan lóòótọ́, wọn máa bèèrè lọ́wọ́ ẹ̀ pé òkè kí ló wá rí tàlẹ́ tó pa. Àmọ́ kò ní lè ṣe yẹn. Ìtòdẹ̀kù wà lọ́wọ́ federal government wa bàbá, ìjọba náà ní wọ́n níṣẹ́ láti ṣe fún wa, because orí tẹ bá sọ pé tẹ́nìkan gbá bíi sókè lọ́mọ máa gbé wálẹ̀. Ẹ mọ̀ pé àwọn ọlọ́ọ̀nì ìjọba èèyàn tó ti yí sì mọ̀ sí Tinubu, nǹkan tó bá sọ òun ní fẹ́ ẹ lọ́ máa sọ wókè ìwọ lọ station yìí báyìí, má dẹ̀rọ̀ báyìí lẹ̀, ìwọ lọ sí nìkan kí wàá ní kókó ibi tá à ń bá Nàìjíríà lọ, ọ̀rọ̀ wa jẹ́ ká lè mú bàbá.
Àmín.